Ṣe. Tẹ́ jẹ́jẹ́ o, arẹwà rọra ṣe. Olóńkóró ń yọ nígbàlẹ̀, èpo ọ̀gẹ̀dẹ̀ ń yọ nígbàlẹ̀. Tẹ́ jẹ́jẹ́, arẹwà rọra ṣe. Ọmọge lébòlò nínà bíi dẹ́dẹ́ mẹ́ta o. Ọmọge lébòlò nínà bíi dẹ́dẹ́ mẹ́ta o. Èmi mo dá tó yìí ni yóò sọ̀rọ̀ di ọmọ ẹlòmíì dájẹ́rẹ́. Èmi mo dá tó yìí ni yóò sọ̀rọ̀ di ọmọ ẹlòmíì dájẹ́rẹ́. Olóńkòrò ń yọ nígbàlẹ̀, èpo ọ̀gẹ̀dẹ̀ ń yọ nígbàlẹ̀. Tẹ̀ jẹ́jẹ́, arẹwà rọra ṣe.
Ah, Rose.
Àbórí ẹ̀ dàrú ni. Ṣọ́ọ̀rì mi nílẹ̀ sí kó tó lọ gbẹ́ lómi. Láàárọ̀ ọ̀dọ̀ òjò olóṣì.
Wò ó, jẹ́ n sọ fún ẹ Rose, ayé gbé kan gbé kan la wà. Bí mo ṣe gbé Jọkẹ́ lénìí, tó bá dọ̀la, màá gbé wọ náà. Ṣùgbọ́n fi ẹ́ lẹ̀.
Wèrè má jẹ́ kára ta ẹ ṣáà mọ̀ pé kọ́sítọ́mà mi. Kọ́sítọ́mà ẹ̀ nìkan ni. Àlọ́ ti gbó.
Resign. Rose, ara ẹ ti lè gbóná.
Jọ́ o, jẹ́ jẹ́ jẹ́.
Ah, dára rẹ̀.
Lara baby.
How are you?
Not bad. So what?
Mo wà.
Ọmọ ọdún gan.
O ṣe.
Kí ló happen now? Kí ló ṣẹlẹ̀ lálẹ́ yìí?
Kò sí much.
Ṣáà
Yes.
Ọmọ tó dáa.
Ẹ̀yin girls. Níbo ló ń dìde lọ?
Kí ló happen?
Níbo ló ń lọ? Ẹ kí ló dé? Sọ ibi tó ń lọ fún mi.
Tí mò ń lọ, tí mò ń bá jáde lọ.
Ta ni?
Já lọ náà.
Kọ́sítọ́mà ẹ̀ nàbórí eléyìí òkú.
Kí ló dé? Kò rẹ̀ ní sùúrù.
Aṣẹ́wó no dey fight o.
Make una take am easy now. Mr. Man, etí ẹ dì mí.
Kí ló dé náà? Ṣé mo mọ eré ni?
O gbọ́ pé mo bẹ̀ sọ̀rọ̀. Àbúrò ṣìlìlì.
Ẹ rọra o.
Ó tún mọ̀ mí mọ́.
Jọ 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 jọ, jẹ́ n bá ẹ parí ìjà.
Ṣé wọ́n sọ pé mo wọ́n jà bí ni?
Something nice.
Ọmọ wọ̀ kájọ.
Ìwọ ò ṣe padà ṣe bí kọ́sítọ́mà ẹ ṣe lọ ní kókó lọ.
Èmi ń já lọ.
Olùsí aṣẹ́wó.
Mo ní kó fún mi lóòrùn.
Màá fún ẹ, màá fún ẹ ní sùúrù.
Àbá ṣe ní ẹnu jẹ́ wà fún ẹ.
Ló ṣe é náà, ó fẹ́ embarrass mi náà, kí ló dé?
Orí ẹ bù. Ó dẹ̀ fílẹ̀ náà gbogbo rọ́bìṣì yìí.
Ṣé ń lọ Lára já lọ náà, ó lè bọ́ ẹ sọ̀rọ̀.
Wọ́n ní èmi kò tí kò kọ́kọ́ mi pẹ̀ mí bóyá nìṣó.
Tèmi sílé wọ̀ báyìí.
Owó tó jẹ mí bá mi mú.
Ǹjẹ́ lówó náà?
Màá ṣòótọ́ ọmọdán fún ẹ sìn. Owó tó jẹ mí kò fún mi.
Lára bọ́ rẹ sọ̀rọ̀.
Jọ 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 ẹjọ́ sẹ́tọ̀ ara yẹn jọ.
What is this? Why embarrass me now?
Ó dẹ̀ fílẹ̀ náà. Àbí kí ni problem ẹ̀ sí? Ó dẹ̀ fílẹ̀. Tẹ̀lé ọ̀yà níṣó padà.
Já lọ.
Níṣó jẹ́
Kí ló fẹ́ bàjẹ́ náà? Ó fara yín jà.
Orí orí aṣẹ́wó ẹ ti ń lọ ẹ lè ta rẹ.
Oh, my dear, how are you? Ah, mo miss ẹ ṣá. Yeah, àwọn náà wà.
Wọ́n wà lókè.
Ah, yeah, ṣe báyìí. Ah, thank you.
Ẹ kú fàájì.
Ẹ lọ yàrá ẹ pẹ̀lẹ́. Máa ń fẹ́ mọ́ o.
Ah, à ń bẹ you.
Báwo ni nǹkan?
Ẹlẹ.
Ẹ káàbọ̀ dáadáa.
Àmì tó sàn.
How was your trip?
Well, fine, my brother. Ẹ kú fàájì náà. Ẹ but èwo lẹ ń celebrate o?
Eh, nothing. I can relax ni.
Ah, ó dà bẹ́ẹ̀. Ẹ wẹ́ ẹ jẹ́ kí mi gùn kè kí n ṣanra. Kí n tiẹ̀ fọ́ gbèrúkọ express kó lọ. Ẹ á join later.
Ó better. Ó better.
Ẹ wò, tọkọtìyàwó ló dé yẹn, tínú ìyàwó ẹ̀dùn tó bọ́lẹ̀ tó lọ́mọ tó ń ṣò love síra wọn. Bó jẹ́ ìlànà ní kàmúdá ní báyìí, wọn ò pọ́n dẹ̀gún lù yín lára ni. Àti pàápàá inú ẹ̀wò ká tó lè jókòó tí yẹn rẹ̀ lẹ́yìn gan-an agídí ni. Ah, ó mà sú èmi o.
Obìnrin bá mi gbé drink mi. Ah, wàhálà wà o. Bàbá mà. Ẹ mo ráwọn èèyàn tí wọ́n ń rìn lọ tí wọ́n ń rìn bọ̀. Báwo ló ṣe jẹ́?
Kí ẹ mẹ́rin lọ, kí ẹ mẹ́rin bọ̀. Ọ̀nà mọ̀ bí a ti máa mẹ́rin nìyẹn, kí a máa lọ kí a máa bọ̀ bí ilẹ̀kẹ̀ bí ọjà níbẹ̀.
Ohun tí mo ń sọ kọ́ yẹn, àní mo ráwọn fine girls, àwọn obìnrin pupa pupa, báwo ló ṣe jẹ́?
Èèyàn àdàbí elébòdò rẹ ni kí ọ̀tẹ̀ bá ṣe nìyẹn, a kàn kó ọkùn bẹ́ẹ̀ dìbà ní. Bí ọba fẹ́ lọ àdánwò sí ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ṣé wọn ò wọ́jú?
Ewé wọn ní eléwé jewé ni o.
Eléwé ń jewé bíi tiwọn.
Kórí bá ti mọ náà ní ọkọ olórí bí àpò rẹ bá ti wú tó Náà ló ṣe à request fún wọn bá fẹ́ orí oríṣiríṣi ni ẹ̀ka ìgbà tó mẹ́rin.
Hey boys.
Dáadáa mi.
Mo jẹ́rìí ẹ.
Ọmọ ọkọ tí mo sọ yẹn.
Mo rí Sisi elébòlò kan. Sisi elébòlò. Orí Sisi elébòlò kan. Sisi elébòlò. Ẹ sáré wá wo elébòlò yìí o. Sisi elébòlò. Odò ní tìkẹ́tìkẹ́. Wàmọ́ wàmọ́ tipẹ́tipẹ́.
Níwọ tí gbogbo wa nígbàgbọ́ pé Oǹdó ló ti ń ṣiṣẹ́, àṣé aṣẹ́wó ló wá ń ṣe bíbá ẹ̀.
Bùdá Gbénga, Bùdá Gbénga. Ewu bí ṣe ń wò mí yìí, mo ṣe ń ṣiṣẹ́ lóńdó, mo kàn ra ń gbàtà mi bíbá style style ni Ọlọ́run tó ń dùn láràárọ̀.
Ó tiẹ̀ dà bẹ́ẹ̀, ẹ ó dà bẹ́ẹ̀. Ṣe ẹ́ ń sìn sórí èmi àti senior brother ẹ lájọ wá bí lájọ wá gbé nǹkan mi, èmi náà kàn ní kí n sáré wá gbọ́n tán ni. Ẹ sórí màá wá lọ pé wá ń sìn wá wá explain better fún bóyá o lè understand it better. Ṣé ẹ ń sìn.
Bùdá Gbénga, ewu ẹjọ́ ẹjọ́ nítorí ẹdùn.
Aláṣẹ́wó onínàbìrè o. Sisi elébòlò. Ọ̀rẹ́ ni lẹ́rù kọrí sígbó. Sisi elébòlò. Abániwọ̀n ọba orí já. Sisi elébòlò. Oríṣiríṣi elébòlò kan.
₦1,000 mo fún yín, fi ṣòwò drink yín.
Sórí kìí ṣe pé mi ní sọ fẹ́ gbọ́n ẹ̀, kì í dẹ̀ ṣe pé torí pé ó fún mi lówó, àmọ́ torí pé ó ti ṣèlérí fún mi pé ò ní ṣe mọ́.
Ọlọ́run látẹ̀yìn lọ́ba ìbí ṣe wà mí ṣe mọ́, mo sì jáwọ́. Ọlọ́run àṣemọ́ rè.
Ò ní ṣe mọ́.
Ọlọ́run.
Stop ẹ, kò dáa o. Kì í ṣe pé torí pé ó fún mi lówó o, ọmọ kan wọ́n pé kò dáa ni ọmọlúwàbí ò gbọdọ̀ máa ṣe. Ṣé yẹn sìn o ti promise mi.
Ọlọ́run.
Okay.
Ẹ wá ìlú Gbénga, mo mọ̀ yín dáadáa. Ẹ̀yin tó yẹ pé àṣìyẹ ẹ̀ láṣìírí ẹnu yín ò bọ̀ ẹlẹ́nu fókìfókì ni mo mọ̀ pé ẹ máa sọ. Mi tún ní ṣe mọ́.
Ó mọ tó ń ṣe ẹ́ àti ríra pẹ́ ló fà á.
Tòótọ́.
Mo ti change. Wọ́n ti pa odidi èèyàn lójú mi rí tí mi ò sọ ń sìn. Mo ti change.
Aláṣẹ́wó onínàbìrè o. Sisi elébòlò. Ọ̀rẹ́ ni lẹ́rù kọrí sígbó. Sisi elébòlò. Abániwọ̀n ọba orí já. Sisi elébòlò. Oríṣiríṣi elébòlò kan. Oríṣiríṣi elébòlò kan. Oríṣiríṣi elébòlò kan.
Gbẹ̀ngà, kí ló ṣe ẹ́? Àbọ̀mọ̀ tó gbọ́ wọlé kó wà fún ẹ.
Owó ojú wa lójú rí o. A sọ fún ẹ kó má lọ.
Ìwọ ń fìfì pe ajá tèmi àbí? Ẹni àbáta káfíńrà àtùpà ó lóun ẹni àjìtàn náà rò. Tó bá mọ tí mo rí nílé yẹn ni ìwọ gan, ẹkún ìwọ máa bú sí. Ṣé mi sì sọ̀rọ̀ kan níbi àyàkọ́ bí onígàngán? Ẹkún ìwọ máa bú sí.
Kí ni tèmi pẹ̀lú àjọ ń ṣòwò kan náà ni ó ti bá fi ọkùn sẹ́kún.
Ara ẹ gan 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 gan, ara ẹ ní sótìrùn. Nígbà tí máa lọ sìn, tí mo máa dókè, tí máa ní pé kí n gbọ́mọ wọlé, kí n gbọ́n tí mo ní gbọ̀n ló di àbúrò ẹ̀. Àbúrò ẹ̀ ni mo bá tó ń ṣe aṣẹ́wó lókè. Ìyẹn ló mímí sọ̀rùn kọ́ bí àkọ́bí onígàngàn gbà tí mo dé.
Oríṣiríṣi elébòlò kan.
Jọkẹ́ tó jẹ́ àbúrò mi obìnrin kò sí ń lu yìí sìn. Ìdẹ̀ lábúrò mi obìnrin lẹ́yìn ẹ̀ kábàá sọ pé bóyá òun lórí.
Kò sí, kò sí mi.
Sórí mo yẹn sọ yẹ kó mọ̀ pé mo mọ tí mo sọ.
Ṣé ìṣepọ̀ ti rọ stout sínú ọtí fún yàbọ̀ ti rọ nǹkan míì síbẹ̀ fún ẹ?
Ọ̀rẹ́ tá à ń ṣe yóò tọ̀rọ̀ ọdún mélòó? Ọ̀rẹ́ tí ò ń ṣe ọ̀rọ̀ ọdún 10, ọdún 15 tá a ti ń babọ̀. Jọkẹ́ tí wọ́n pọ́n lé ọwọ́ tèmi ni ó dàgbà sí. Wo mọ̀lẹ́bí yín ó ti wéèsì.
Tó bá jẹ́ òótọ́, kò bá ọ̀rọ̀ bá ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tó bá jẹ́ pé irọ́ náà ló ń pa ọ̀rọ̀ àṣẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Òun sọ fún mi sìn pé Jọkẹ́ wà lókè, òun ṣàṣàlù tèmi.
Àlọ́ ló wà lókè.
Aláṣẹ́wó onínàbìrè o.
Tinú, Tinú. Báwo ni káàárọ̀ pẹ̀lẹ́? Mo rò pé ó tí ready ni pé kí wọ́n sọ fún ẹ pé ká tètè mọ́ lọ parí iṣẹ́ yẹn. Ní Ìbàdàn bíi lónìí, by all means, ká lè kọrí sẹ́kọ̀ọ́. Ṣó ti yẹ? O ṣáà mọ̀ pé tító ìwé kì í sìn tá a ti kúrò lẹ́kọ̀ọ́. Ẹ̀ ó yẹ jẹ́ ká máa lọ. Ṣe ká
Ó ga ọ.
Ta ni mò ń wò?
Bàbá tó sì kan mò ń wò. Ah, ọkùnrin máa burú o. Ládùúrú nǹkan tí ìyàwó ọkọkùnrin yìí ṣe fún. Bàbá tó sì gbọ́mọge wá lábẹ́ ń bí. Ah.
Kò burú.
Ṣé kò sí?
Mo rí ọkọ yín nìbàdàn pẹ̀lú obìnrin kan. Ọmọ náà dúdú, ó lára báyìí, ó rí ròmúròmú.
Oh, ok, secretary ẹ̀ ni.
Sẹ́?
Secretary ẹ̀ ni sẹ́.
Sẹ́kẹ́tìrì. Sẹ́kítìrì ni obìnrin yẹn tó lọ́mọ ọkọ ẹ̀ tó wà mọ́. Tó ń gbọ̀n sọ́tún, tó ń gbọ̀n sósì, sẹ́kítìrì. Èmi ò ní gbarú ẹ̀ o.
Dádì Tósìn.
Ẹ bàbá Kàfílà.
Wọn secretary lọ́mọ àwọn pẹ̀lú tinú. Ṣé rí bó ṣe wà yẹn? Ayé wọn ti bàjẹ́ tán wá délé ni.
Ẹ ìyá Tósìn, jọ má yẹ ká yé wọn bàjẹ́. Dákun, dákun, dákun. Mo fọlọ́run bẹ̀. Jọ, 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 nítorí Ọlọ́run. Má sọ pé mi ni mo sọ fún ẹ o. Jọ, Ọlọ́run ò ní bá tiẹ̀ jẹ́.
Ẹ ní problem.
Nítorí Ọlọ́run. Ò ṣe. Wo, jẹ́ n tètè sáré wá máa lọ. Ìyá ń tó, jọ, bá mi gbá ice water nù ilé.
Àní ná, ẹ tètè máa lọ, kò sí ná.
Kò burú. Ó dáa, máa ríra. Ẹ má bínú o.
Èní aníṣẹ́ Ìbàdàn, ọ̀la Ṣókótó, ọ̀sẹ̀ kan la máa lò. Ilé yìí ti bẹ̀rẹ̀ sí ń gbóná báyìí.
Mọ́mí, mọ́mí, ẹ kú lé mà. Mọ́mí, kí ló dé?
Kò ní dáa fún ẹ. Tí mo fi ṣe kí ni? Mọ́mí. Mo bí ẹ. Tí mo fi ṣe ọ̀rọ̀ fún mi. Sọ́rí inú lẹ́mi ò ṣe. Inú lẹ́mi ò ṣe lẹ́mi ò lè gbà. Tí mo kọ́kọ́ mi lọ sí kí ni? Sọ́rí mi ṣe. Sọ́rí mi ṣe wà yìí. Tí bàbá mi bẹ̀rẹ̀ pẹ̀lú yín. Sọ́rí ọ́fíìsì ẹ̀yẹ lásán gan. Ilé ayé àkọ́kọ́ tún yẹ yóò lórí búkú yìí. Kí ńlá lóde, kí ńlá lóde, kí ńlá lóde àgbàyà, kí ńlá lóde oníṣekúṣe. Oníṣekúṣe àgbàyà. Kí ni? Ṣé o máa ṣe wà yìí? Wọ́n mú jẹ lọ́mọ. Àwọn akẹ́kọ̀ọ́ èèyàn mẹ́ta máa bọ́ lọ́wọ́ lélẹ̀.
Mọ́mí Tósìn.
Bẹ́ẹ̀ wọ́n sọ fún wa ìtọ́ sí ẹ̀wọ̀n. Kí ló dé? Ìwọ àgbàyà àgbàyà oníṣekúṣe aṣẹ́wó. Aṣẹ́wó.
Ní sùúrù.
Ẹ là mọ́mí Blessing.
Ní sùúrù.
Ṣọ́yọ́ ọmọ yìí.
Ní sùúrù, ní sùúrù. Kí ló dé?
Èmi náà ti dáràn. Ẹ ń wù mí ni. Mo ti dáràn, dáì Tósìn náà ti bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀ kí ni?
Ẹ ṣe. Tọ́ bá ti láwọn ń lọ sí ẹni Ìbàdàn, ọ̀la Ṣókótó. Aṣọ orí burúkú náà ṣe kiri. Aṣọ fẹ́ra wọn. Èmi náà ti bẹ̀rẹ̀ sí ń kó tèmi.
Ẹ ní sùúrù. Mọ́mí Tósìn. Ṣé dádì Tósìn ló sọ fún yín pé àwọn fẹ́ sẹ́kítírì àwọn ni?
Òun á sọ bẹ́ẹ̀ fún mi. Kò tó bẹ́ẹ̀. Ṣebí mọ́mí Kẹ́mi tọ́lọ̀ máa bá fi re fún ni. Tọ́lọ̀ máa tún gbèsè ayé ẹ̀ ṣe.
Mọ́mí Kẹ́mi.
Àwọn náà ni. Ṣé yẹ yín sí? Òun ló bọ̀ láti Ìbàdàn. Ó ní bóun ṣe rí wọn yẹn. Tó ń lọ́mọ́ra wọn ti kọ̀ lẹ́nu ọ̀nà òtẹ́ẹ̀lì. Àwọn méjèèjì yẹn olórí burúkú ọmọ yẹn tó máa nílò tó lọ fún lóúnjẹ.
Ìyá Tósìn.
Àbí ilé tèmi ò gbá wèrè o.
Ìyá Kẹ́mi wo lẹ ló sọ̀rọ̀ fún yín?
Ta ló máa ṣe? Ìbí àkẹ́mi tó ń tajà tó ń gbélé kejì ni.
Tá à ń rajà lọ́wọ́.
Àwọn ayé ìyá Kẹ́mi.
Ẹ ní sùúrù.
Ló wá sọ fún ẹ. Orí èmi àti sẹ́kítírì mi.
Dádì Tósìn, ẹ̀yin náà fẹ́ máa ṣiṣẹ́ obìnrin. Ẹ ní sùúrù, ẹ jókòó.
Ẹ ò bí ṣe wo inú ìwọ.
Máa lù ẹ́ pa. Máa lù ẹ́ pa, èmi mo sọ bẹ́ẹ̀.
Ayé lè tèmi ò gbọ́ wèrè o. Àkókò ni.
Mọ́mí Tósìn, mo màmá ṣàlàyé fún yín wípé sùúrù máa dà. Ìyá Kẹ́mi ló wá sọ̀rọ̀ fún ẹ ló ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ìyá Kẹ́mi ló wá sọ̀rọ̀ fún yín lẹ fẹ́ dalé ara yín rú yìí o. Ṣé bí ìyá Kẹ́mi kan náà ló wá bẹ́mi náà jọ kan?
Ẹ tẹ̀lé mi ká lọ síbi kan, máa bọ̀.
Ibo là ń lọ? Màá ṣàmọ́ ibi tẹ́ fẹ́ mú mi lọ.
Ó dáa, kò burú. Mama Blessing, wọ́n ní kójú má ríbi.
Wọ́n ní gbogbo ara lóògùn ẹ̀.
Inú mi dùn. Ọkọ ẹ̀ ni mo rí ní hòtẹ́ẹ̀lì. In fact, mo ti rò pé bóyá ìwọ ni o. Ni mo yọ kẹ́lẹ́ kẹ́lẹ́ kẹ́lẹ́. Ǹjẹ́ ẹ ǹlẹ́ o màmá. Ọmọge ni mo rí o. Nígbà tí mo wò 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 tí mo tẹjú mọ́, ló di pé kì í ṣe wò. Ni mo ṣe ní kó ya tẹ̀lé mi sìn. Kó má di pé mo sọ fún ẹ wá ní ẹ̀hẹ́n obìnrin yìí ó ti tún dé olófòófó, kó wá fojú ara ẹ̀ rí. Tẹ̀lé mi.
Mọ́mí Kẹ́mi, kì í ṣọkọ mi lẹ rí. Kì í ṣọkọ mi lẹ rí sẹ̀.
Ọlọ́run ọba ń gbọ́. Ọkọ ẹ ni mo rí sẹ̀.
Bó tiẹ̀ dẹ̀ wá jóun náà lẹ tiẹ̀ rí. Bójú òun lẹ rí pẹ̀lú obìnrin lóòótọ́, pírọ́blẹ̀mù tiẹ̀ nìyẹn. Ẹ jẹ́ kó máa ṣe tó bá wù ú. Ṣebí níta lọ́hùn-ún ni kò ṣáà lè gbóbìnrin wá ká mi mọ́lé. Ẹ wo, ẹ jẹ́ kó máa ṣe tó bá wù ú. Ṣé ẹ ti lọ́jà?
Àní mo ní mo lọ́jà.
Mo sì ń jáde sí tó ti bá ń darí bọ̀ máa yà ń ṣọ́ọ̀bù yín. Ẹ ṣé.
Kò burú.
Jẹ́mi ti ṣe báyìí.
Ẹ ti ṣinú bí o.
Tinú jọ ọkọ mi.
Èmi bí mi fọkọ ni.
Jọ ọkọ mi, jọ má bínú, má bínú.
Má bínú, Ọlọ́run fìyà jẹ.
Má bínú. Daddy Tósìn.
Daddy Tósìn.
Tèmi ò tiẹ̀ lè náà, tèmi ò lè náà, mo ti gbọ́.
Ìwọ ṣìkọ ti bí yẹn náà, ṣìkọ yẹn náà. Má gbàgbé owó ti bí o.
Daddy, mommy.
Yàkẹ́ ọkọ mi.
Kújọ mẹ́ta, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Bàbá àtọmọ.
Pẹ̀lẹ́. Ojú tó rí ẹ gbó.
Àjọkẹ́.
Látijọ́ yìí. Ṣẹ́gun.
Léwu ẹ̀ ńkọ́?
Àlàáfíà mà.
Ṣẹ́gun. O ò rábùrú ẹ̀ ni.
Ṣẹ́gun, wọ́n kọ́ ni bàbá ẹ̀ ń bá wí ni. Ó rábùrú ẹ̀ ni, kí ló ń ṣẹlẹ̀ ń jà ni? Àjọkẹ́, ó rẹ́gbọ́n ẹ̀.
Mọ́mì, inú ń bí mi. Báwo ni Jọkẹ́ ṣe máa láìjọ ọjọ́ ẹ̀? Kò kọ lẹ́tà, bẹ́ẹ̀ ni kò rányàn. Ó dẹ̀ dé ń sìn, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní dìmọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní wà mọ́, orí náà bẹ̀rẹ̀ sí ní wú.
Ọmọ ẹni ò lè burú títí ká fi fẹ́ kùn pàjẹ́.
Ẹ má bínú.
Ẹ̀yin náà mọ̀ pé mi ì ṣọmọ bẹ́ẹ̀, mi ì tí ì settle down ni.
Ẹ ó dáa, jẹ́ ká padà sí èyí táwa.
Uncle Fẹ́mi, ṣé ẹ gbàgbé promise tẹ́ ṣe fún wa?
Ma. Promise wo ni ẹ mà?
Ṣé bí ẹ̀yin lẹ sọ pé ẹ máa ra mọ́tò funfun mi?
Ẹ̀rù dẹ̀ bà mí. Ẹ wò mà, lágbára àtọlọ́run. Láìpẹ́ láì jìnnà, ẹ máa tó rí mọ́tò náà. Ó níbi tèmi àti ẹ ti bá ọ̀rọ̀ náà dé.
Ǹjẹ́ ẹ lè gbàgbọ́ wípé iṣẹ́ aṣẹ́wó ni Jọkẹ́ ń ṣe ń sìn?
Iṣẹ́ aṣẹ́wó. Aṣẹ́wó báwo?
Aṣẹ́wó ni Jọkẹ́ ń ṣe ń sìn.
Ó ń kọ́ ọkùnrin káàkiri àbí?
Tó bá yẹ pé ń kọ́kùnrin kiri ni, nǹkan kékeré nìyẹn. Jọkẹ́ ti gba yàrá sí hòtẹ́ẹ̀lì. Ńṣe lọmọ ọlọ́mọ ń pa owó jẹ́jẹ́jẹ́jẹ́. Full time ló ń ṣe ń sìn.
Nọ́bì.
Bẹ́ẹ̀ ni, elébòlò. Làbúrò yín ṣe ń sìn. Ọ̀rẹ́ mi kan, ẹ ṣáà mọ̀ Gbénga. Èmi Gbénga àti Rótìmí la wà lótẹ́ẹ̀lì lọ́jọ́ yẹn. Gbénga bá fi wálẹ̀, ó gòkè lọ. Gbà tó máa padà dé ló sọ fún mi pé àbúrò mi ni òun wọlé tì. Pé pàápàá ó bẹ̀ òun pé kò má sọ fún mi ni. Bòun náà sọ fún mi sàlùfẹ́ sọ lọ́jọ́ yẹn wípé ó wà lókè òun ṣaṣẹ́wó.
Ṣó tí ẹ rí ẹ̀yin ọmọ yìí gan-an pàápàá, ó dàbí pé ìranù jọba nínú ẹ̀jẹ̀ yín. Dúró ná Ṣẹ́gun, ṣé ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ náà ilé aṣẹ́wó lẹ́yìn náà ná ni?
Ah, ó ti o, àǹtí ó ti, wọ́n lọ ṣe send off fẹ́mi ni.
Send off fún ẹ nílé aṣẹ́wó.
Ẹ irọ́ bẹ́ẹ̀ kọ́, báyẹn làwa wà.
Gbénga gan ti ń ṣẹ̀mí báyìí lọ́wọ́lọ́wọ́.
Jọ bá rẹ̀ dá sóhun jàre. Ìwọ ọkùnrin, ṣé kò ṣe pé nǹkan mi wà bẹ̀ fi mi àti ẹ? Tó jẹ́ pé ohun èmi àti ẹ ṣáá ni lójoojúmọ́. Táago kò bá ìlú, aago 2 bá ìlú, wọ́n wọlé tiẹ̀. Aago ńlá ńlá ṣá ló máa ń wọlé. Ó tiẹ̀ fi tàwọn bàbá Blessing ṣàríkọ́gbọ́n ni. Kọ́kùnrin tiẹ̀ wá wò pé òun lọ ṣe fàájì tó bọ́ síbi àpalọ̀. Ilé kejì ń bẹ́ẹ̀ ló ti máa mu tiẹ̀. Tó bá dẹ̀ ń bọ̀ báyìí, ó máa pẹpẹ súpù wá fún ìyàwó ẹ̀ ni. Ẹ tiẹ̀ lè gbúròó wọn. Tí wọ́n bá ti lọ láàárọ̀ tó bá ti kó sì lọ báyìí, táago kan bá lù, táago 2 ló bá lù. Táago 2 ò bá lù, aago ńlá lẹ́yìn máa ń wọlé tí yín. Àtàgo méjì. Ẹ máa gbà mí. Daddy Tósìn. Bàbá Tósìn. Ṣẹ́yìn. Ṣé yóò kí ni? Ṣọ́ọ̀gbẹ́ ni ṣọ́ọ̀gbẹ́ ṣe pé nǹkan mi wà bẹ̀. Wo mi ní kankan tí màá bẹ̀ sọ. Mo rìsáàfù ọ̀rẹ́ sínú kúlà. Tílẹ̀ ọ̀la bá mọ́, wo máa bẹ́ẹ̀ rìsáàfù ẹ̀ sínú kúlà. Nǹkan tó máa fi jí ẹ nìyẹn. Wo àgbà òṣì, àgbà kàǹsọ́yàn, àgbà ìyà.
Iṣẹ́ aṣẹ́wó Ìjọkẹ́ ń ṣe ń bàdàn.
Jọkẹ́. Jọkẹ́ iṣẹ́ aṣẹ́wó. But kí ló bá débẹ̀?
Kò yé mi náà.
I mean, kí ló sùn débẹ̀? Ọlọ́run máa jọ ó. Ẹ ó dà, Mommy Blessing, kí ló wá rò pé a lè ṣe sí báyìí?
Ní tèmi tí ẹ̀ ń rò ní pé bóyá kí n lọ mú Jọkẹ́ kúrò n'Ìbàdàn.
Pé ká mú wá sÉkòó ńbí. That is nice. Ó dà bẹ́ẹ̀, at least tá a bá mú débí, à gbálé fún, à make it comfortable, à dẹ̀ tún wáṣẹ́ fún. Nísàn Yorùbá ti sọ wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ òun lèṣù ń lò.
Lèṣù ń wáṣẹ́ fún.
Tẹ́ jẹ́jẹ́, arẹwà rọra ṣe.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o,
Tẹ́ jẹ́jẹ́ o, àpọ́nbẹ́pọ̀ rẹ̀ rọra
èmi ò ní support nǹkan tó bá sọ pé òun fẹ́ fi owó kún owó nulẹ̀ yìí, mi ò lè ever san. Mo lè fẹ́ kẹ́yìn náà kẹ́ support mi so that wá máa lọ kóra wa bá ń sìn àásọ kó tó wà mind wa. Èmi gẹ́gẹ́ mi nìkan mi ò ní sanwó yẹn.
Ok, agreed. Tá bá dọ́dọ̀ màmá, tí màmá bá sọ pé òun ṣáà máa fowó kun nìkan, kí la fẹ́ ṣe sí?
Mi ò bóyá mo bẹ́ ṣe rí ṣá. Àádẹ́kù mi bàyà wá gbòmí tí a máa lọ gbé.
Tá bá kúrò bí sìn, anywhere tá bá dé, JJC ní wáṣá.
Rose, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Àyẹ̀wò bẹ́ẹ̀ ṣe rí náà. Fine girls ní yín náà. So kò sẹ́ni tó bá dé bá débi kan sìn, àṣẹ, I mean, kò sẹ́ni tó bá tó kóhun rí yín tí wọ́n lóun ò rọ́ ọmọ mi. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ ká kúrò níbí. Èmi ò lè, èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni kò mi lè sanwó yẹn, ó ti pọ̀ jù, mi lè san. Ẹ jẹ́ ká lọ.
Èmi mo dá tó yìí ni yóò sọ̀rọ̀ ní ọmọ ẹlòmíì dájẹ́rẹ́. Èmi mo dá tó yìí ni yóò sọ̀rọ̀ ní ọmọ ẹlòmíì dájẹ́rẹ́. Olóńkòrò yọ nígbàlẹ̀, ọ̀gẹ̀dẹ̀ yọ nígbàlẹ̀, ẹ̀ẹ́dẹ́jẹ́.
Ṣé máa jẹ́ Ẹ̀jọ̀ jáde. Ó ga o. Eléyìí tún ṣòro lọ́wọ́. Aṣẹ́wó láti.
Ṣé kò sí?
Ó ga o.
Ṣé kò sí nǹkan, madam? Ṣọ́ra yẹ.
Madam, ṣé kò sí?
Ẹ mà ṣe bọ́n ṣe ń bèrè nìyẹn o. Ṣé ẹ rọ́mọ tó ń wò lórí ìdúró yìí? Ọmọ onídìí níran ni o. Tó bá ń ṣe iṣẹ́ aṣẹ́wó.
Láwọn yìí o.
Madam. Madam, kò burú. Madam, bóyá ó dẹ̀ fẹ́ fi ran family lọ́wọ́ ni. Iṣẹ́ yẹn iṣẹ́ gidi tẹ̀ ni o. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn dẹ̀ ni wọ́n fi ń ṣe nǹkan gidi tó ń dèèyàn ńlá ní tiẹ̀. Abẹ́ mu.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣeun.
Ṣé ibi náà lẹ́yìn náà ti ń ṣiṣẹ́ àbí?
Rárá, èmi mo ní ilé iṣẹ́ yìí.
Òhò, ẹ̀yin lẹni bí ẹ ǹlẹ́ mà. Ọmọ ìyá yín mélòó ló wà níbí? Kò sí ọmọ ìyá mi kankan níbí. Láàárín àwọn tó ń ṣiṣẹ́ níbí.
Àlẹ́ mi ni mo ní ilé iṣẹ́ yìí.
Kò sẹ́bí yín kankan.
Kò sẹ́bí mi. Àwọn ọmọ mi yìí náà lẹ́bí mi.
Ṣé wọ́n ra yí ẹ? Mo ní ṣọ́ra yí ẹ. Nìṣọ́ ní duplex tó lọ gbà.
Madam.
Lẹ́yìn ló máa kó wo wá wá. Lẹ́yìn ló máa kó ní nìṣọ́.
Mo mọ̀ pé ó kì í ṣọmọ àlè torí pé kí ni ó jọ mí olójú méjì, èmi náà ní méjì, onímú, èmi náà nímú. Ìyẹn fi yé mi wípé o kì í ṣọmọ àlè, èmi ni bàbá ẹ̀. Ṣùgbọ́n ìwà tó wá hù yìí ó mú mi láti fẹ́ sọ fún ẹ pé ọmọ àlè ni ẹ. Ọmọ àlè tó tinú ọmọ àlè jáde nìwọ yìí. Ọmọ onílé olónà tó gbégbá ọkọ̀ owó náà bí. Ń bọ́ ti rí. Mo dẹ̀ sọ kinní kan fún ẹ. Tí kì bá ṣe pé mo ti bọ́ lọ́wọ́ sọ̀rọ̀ wípé mi ò ní sunkún mọ́, ẹkún gbọ̀n mi lórí ẹ̀. Wá ń tara ẹ, ò ń tara ẹ jẹun. Ń bọ́ ti rí. Ọwọ́ yìí.
Mọ́mí, mọ́mí, mọ́mí.
Tí bá kíní burúkú dáadáa ẹ.
Bàbá Fúnlọ́lá.
Kíni bàbá Fúnlọ́lá? Ìwọ náà kọ́ yìí. Gbẹ́nu ẹ sọ́run. Tí n bá sọ fún ẹ pé òwú tí ìyá gbọ̀n lọ́mọ ràn kò bá yẹ wí. Kì í ṣe pé mo fẹ́ wọ níṣu lọ́kà ni. Ṣé bẹ́ẹ̀ títí mo ti gbàdí ẹ? Kì í ṣe lé bàbá ẹ ni mo ti fẹ́. Wàá ṣoríire ṣùgbọ́n apẹ́ díẹ̀. Ní ìrà burúkú. Fúnlọ́lá.
Yes, Daddy.
Ìgbà wo ló ló lọ tiẹ̀?
Èmi máa lọ láàárọ̀ ọ̀la.
Kó tó lọ, ọ̀rọ̀ wà tí màá bẹ́ẹ̀ sọ. Oyan lásán lásán, ọmọ burúkú ìkejì ní àkàrà.
Ṣọ́ra yìí.
Mo ní ṣé ó tán olójú fẹ̀tò fẹ̀tò olójú fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ aláìní tìjú. Ìwọ ni mò ń bá sọ̀rọ̀, tẹ́tí ẹ̀ síbi tí máa bẹ́ sọ̀rọ̀ kókó máa láti ẹ̀ kó gbọ́ mi. Ìwọ ò rí fún lọ́lá ẹ̀gbọ́n ẹ̀ ní orí bó ṣe ń kórìíre ràn wá. Ẹ dá mi lóhùn.
Mọ́mì, mọ́mì, ṣe rí gbogbo ìtẹ̀tì ẹ̀ ṣì ń sọ yẹn kékeré ni. Ṣe rí kinní burúkú yìí, ilé ọ̀la mọ́ báyìí, àjọ ń lọ Èkó ni. Kò dúró nílùú Ìbàdàn yìí mọ́.
Àtòrí àtẹsẹ̀ ìwọ ló ní.
Kò dúró Ìbàdàn yìí mọ́ o.
Máa mú lọ.
Àjọ ń lọ sẹ́kọ̀ọ́ ni. Ó yá,
Olówó orí mi àlẹ́
Ẹ mọ́mì mi lọ o.
palẹ̀ ẹrù ẹ mọ́. Ìwọ àbẹ́lẹ̀ yìí ṣe é. Ẹjọ́ ẹjọ́ àbúkọ̀ fẹ́ dà lọ.
Irú apartment wo lẹ need and location wo lẹ like?
Ẹ location yẹn, mo fẹ́ kó jẹ́ area wa yẹn náà ni, nítorí ẹni náà ó jẹ́ ní tẹ́ a fẹ́ mójútó. And fún bírú ilé, I would like a two bedroom stroke bí mini flat, stroke bí self-contained, ó ti ṣe yẹ.
Ah, ọ̀gá, tó bá jẹ́ yẹn ni, ṣé mo kàn ti transfer mi lọ sí Kaduna?
Yes. Mo mọ̀ náà, but kí ni ẹ ní ṣe pẹ̀lú pé o fẹ́ bá mi wálé?
Ah, mo máa vacate flat mi yẹn ni as a bachelor, kí o sí nǹkan kan tí mo fẹ́ máa ṣe again. Kẹ ká
Kàn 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 kàn. Ó dẹ̀ rí yẹn sọ o. Why tí mi ò tiẹ̀ ronú débẹ̀? Anyway, that's nice. So, kí ló máa involve?
nǹkan kan ní ṣá o. Mo ń jẹ bíi 3 months kan and landlord mi yẹn ó like owó stuff. Tẹ́ bá lè wá bíi 6 months kan fún kájú sí àgbélẹ̀.
Èmi àwa ṣe jù yẹn lọ. Màá sort out 3 months yẹn. Tá bá tún fi wọ́n yẹ alẹ́ nǹkan.
Something like that.
That's nice. I'm very grateful on this.
And another thing, mi ò bóyá ẹ máa ní interest. Ṣe bí mo ṣe ń lọ sí Kaduna yẹn, mi kò lè máa kó gbogbo jawajantis tí mo kó sínú ilé yẹn dání. Ṣe mọ̀ kí n máa tún ru gbogbo ẹ̀ lọ sí Kaduna.
It's true, it's true. Irú àwọn ẹrù wo wá ló fẹ́ dispose by?
Furnitures and some other things.
Furniture, àwọn tí ẹ tó fine yẹn.
Ẹ tiẹ̀ mọ̀.
Tẹ̀lé dining set yẹn.
Everything.
So, èló ni kí n san fún àwọn yẹn?
Oh, ṣe mọ̀ pé ìgbà tí mo ṣe àwọn kinní yẹn, owó ńlá gan ni mo fi ṣe o.
Níyì ìsọyè tí máa fún ẹ.
Ẹ lè jù mí bí 100 ṣá.
Ànẹyẹ ọ̀ǹdí lọ́lọ́run.
100 ò pọ̀ owó ìwà à.
Wo, máa fún ẹ ní 80. Ó ṣe hà níyì. Ó lè ṣe hà. Àbúrò pé mi mọ̀ pé oúnjẹ lára mi ìwà àtàwọn other boys. Ẹ ká organize tournament tí yóò sí ń bẹ̀. Ká náà lọ Àbújá lọ gbá volleyball tá a kúrò lẹ́kọ̀ọ́.
Ọ̀gá ìfìyẹn lẹ̀.
Mo ò ní filẹ̀ má dì mú.
Ok ṣá, ó dáa, jẹ́ ká ṣe bẹ́ẹ̀. But another thing o, ẹ sáré bá mi approve gbẹ̀dú mi ẹ kó sáré dọ̀bẹ̀.
Ṣòro ń sìn yìí o, mi ò mẹ́nu kúrò ń bẹ̀ o. Ara àlábẹ̀ náà nìyẹn o. Kékeré nìyẹn náà, ìwọ náà mọ ẹni tó ní ìwọ gbà síbẹ̀ gbà síbẹ̀. Màá rí ẹ níta yóò ṣe.
Ọ̀gá.
Arákùnrin, ṣé ọ̀pọ̀ ń tẹ̀ mí lójú?
Bàbá. Rárá sà.
Ọ̀rẹ́ ò fẹ́ yé mi mọ́ o. Láti bí oṣù 2 ni o ti gba owó bọ́ọ̀hólì nínú ilé yìí.
Bẹ́ẹ̀ sà.
Ẹ ṣé ó dáa bí o ò ṣe parí ẹ̀ táwọn tenants tán fi bẹ̀rẹ̀ sí ní kó wọnú ilé? Ó ní ọ̀sẹ̀ 3 péré ló máa gbà ẹ́. Ó ti lo oṣù 2 lẹ́nu bọ́ọ̀hólì yìí láì parí ẹ̀. Tó bá mú omi ẹ̀rọ lọ, báwo ló ṣe expect wípé kán máa gbé inú ilé?
Ẹ ẹskísà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣe rí n tí mo lérò kọ́ ni mo bá lórí ilẹ̀ yẹn. Ó di ẹ́ńjìn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí máa gbé dé orí ilẹ̀ yẹn. Bá a ṣe ń gbé débẹ̀, ó ń bàjẹ́ ni. Àwa lọ wá ìdí ẹ̀ títí a rí pé àlùjọ̀nú ló wà nínú ilẹ̀ yẹn tó ń bà àwọn ẹ́ńjìn yẹn jẹ́. Mo sì ti pé àwọn àgbààgbà, wọn ti bá mi ṣètùtù lórí ẹ̀, ṣùgbọ́n wá ku owó díẹ̀ láti fi ṣe nǹkan tó kù bíi 25,000 péré. Tí mo bá ti rí i, ó máa parí next week sir.
Àdúrà la fi ṣe ìpìlẹ̀ inú ilé yìí. Ìṣẹ́jú ìṣẹ́jú ní òjò àdúrà ń rọ̀ lọ́tùn lósì sí orí ilé yìí. Ṣó ti yẹ? Àkọ́kọ́ olóní ₦10,000 sí. Mo fún ẹ sí àbí mi fún ẹ sí? Mo fún ẹ sí. Àwọn oní pé ilẹ̀ ibi báyìí le nísìnyí, àlùjọ̀nù ló tún yọ ẹlẹ́nu ló ń dà ẹ́ láàmú. Mi ò fẹ́ gbọ́ sórí mọ́ o. Mo fún ẹ lọ́sẹ̀ 2 kó parí nǹkan tó fẹ́ ṣe.
Ó dáa sà, ó dáa sà, máa ṣe é, ṣùgbọ́n owó àlùjọ̀nú yẹn ó ṣe pàtàkì sà.
O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Kémi sanwó àlejò.
Ẹ jọ̀ọ́ sà.
Àwọn ẹ̀tọ́ ń bẹ́jú bẹ́ẹ̀ yẹn àtọkọ ara yóò balẹ̀ ẹ sáà so. Ẹ ǹlẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà rẹ sà.
Bàbá Sùwé, kí ni nǹkan tó tún gbé mọ́tò yìí wá ṣe mí báyìí?
Wọ́n fi gbéyàwó wa ni.
Ó fi gbéyàn wá. Ṣé bó sọ fún mi pé mọ́tò yìí ò ṣe gbé jáde mọ́ àfi tẹ́ bá lọ sáfìsì ẹ̀ kí n tó fún ẹ lówó pé kí o lọ bá mechanic láti sáfìsì ẹ̀?
Ẹ sọ bẹ́ẹ̀ sà, ṣé ẹ mọ̀ pé méjì lẹ́ ń pàṣẹ nú ilé, a sì mọ̀ ìta tẹ̀tí sí mbẹ̀, èyí tó bá bá wa sọ̀rọ̀ gbẹ̀yìn òun lọ́dà bẹ́ẹ̀ pọ̀rọ̀ rẹ̀ ń fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Àwọn mọ̀dámsì lọ́lọ́run gbógo fún lónìí pé kọ́rọ̀ wọn múlẹ̀ ju tọ̀dọ̀ yín lọ.
Èmi ló ń bá wí yẹn o.
Torí bẹ́ẹ̀ ṣe sọ tí ń tán Tẹ́ ẹ jáde làwọn mọ̀dámù náà tún gbé tiẹ̀ yọ, ẹ̀sìn mọ̀pọ̀ ga làwọn náà.
Ìyàwó mi ló ń fọ̀rọ̀ ránṣẹ́ sí nílé yẹn wà bí?
Wọ́n ní kí n gbé àwọn fọ́gátì management, wọ́n ní kí n gbé wọn wá.
Tí màdàm bá ní kó gbéyàn wá bá mi ń bì báyìí, tẹ́mi jẹ́ ní kó lọ sáfíìsì mọ́tò yìí. Ọpọlọ sọ fún ẹ pé kó gbé mọ́tò mi. Ìwọ náà máa gbìyànjú kọ́ ọ́nà nọ́mbà 6 ẹ máa ló làákàyè díẹ̀ díẹ̀ náà. Àbó ní rárá ni.
Bẹ́ẹ̀.
Tí ò ní làákàyè rárá ni.
Wọ́n bá yín wò. Èmi kọ́ ló ń bá wí, ẹ̀yin ló ń bá wí.
Ṣọlá wa ara àwọn sì ní báyìí ń sìn. Anyway, nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn.
Madam sáà ní kí n ṣe àlàyé fún yín, wọ́n ní kò sí promotion mọ́ nínú ilé, pé ká ra promotion bọ̀.
Òun fúnra ẹ ti call mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun need the provisions. Ṣó ti yẹ òun ṣe promotion àbí kàtìkàtì tí wọ́n ń sọ káàkiri yẹn. Mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. This same driver, Baba Suwe, ni mo kó 30,000 fún 2 weeks ago wípé kó lọ ra provisions sílé.
What? 30,000 naira. Ẹ̀rọ mojú ọ̀rọ̀ lárí 30,000 náà ló ń pè bí ẹ̀mẹ́wàá yìí. Ẹni bá sì rí Ọyọ́ lórí jájẹ àsán bọ́dì fake engine.
Ṣé ni mi lérò yìí pé o ra provisions tí mo fún ẹ lówó ẹ̀ pé because ká ló rà á pé 2 weeks ago ni, kò yẹ kó tì tán by now.
Ẹ̀rọ ẹjọ́ mi kan mélòó ṣé mò ń wọnú ilé ni ẹ̀ẹ́kú jọ gbénu yàrá ẹ̀ẹ́tẹ́ ẹ̀kọ́ fẹ́ rìn lọ rí ra promotion. Bí n bá sì ra promotion tán, èyí tẹ́ ẹ̀ sì bí ìgbà èèyàn sológbò àbá bí ìgbà èèyàn sin ajá, èyí ìyàwó yín tẹ́ ẹ gbélé ṣé bó ṣe wá láti ilé wọn nu mẹbí pẹlẹbẹ báyìí bí àwọn òòlù ni ẹ̀wá ọ̀bọ ti rí gbẹ̀mùgbẹ̀mù ẹ̀ tí ò dágolo kí lórúkọ rẹ̀, wàá máa pa àwọn kan lọ́rọ̀ bọ̀, wàá máa pa àwọn kan sólò mẹbí sólò lẹ́gbẹ́ wa ńgbà wọ́n sì dọ̀rọ̀ bọ̀ ọ̀pẹ́ ìfọlọ́hún mẹbí ọ̀rọ̀ olówó náà tálíkà ń kú sí ńgbà sì ti rí ọrùn yìí tí ẹ yọ tẹ́ ẹ̀ fi 30,000 owó tó yẹ mú lọ lé ọdún tẹ́ ẹ̀ fi ra promotion fẹ́nìkan nù lé ẹ̀ wá ní kì í sajá ẹ̀kẹ́ rẹ̀ lọ jábọ́lẹ̀ o bí ìgbà wọn gbá bọ́ọ̀lù fẹ́lẹ́lẹ̀.
Lókè Baba Suwe, ó lọ́rọ̀ rẹ̀, iṣẹ́ ẹ̀ tán nínú ilé yìí. Ṣa owó tó wà lẹ̀ fún mi. Ṣa owó tó wà lẹ̀ fún mi.
Kí ló wọ́n mọ̀ sí?
And by the way, manager, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú the other two flats tó wà lókè tẹ́ẹ̀tì rẹ̀ nígbà?
Ẹ ṣe rí mistake kékeré kan tá a ṣe sà. Ọ̀tọ̀ ni iye tí ẹ pè fún mi tẹ́lẹ̀. Mo jẹ́ ti sọ fáwọn èèyàn, wọ́n ti kọ check fún mi. Ṣe understand? Nígbà tí wọ́n máa padà wá, ẹ ti fi ₦50,000 sí orí owó ilé. Wọ́n dẹ̀ láwọn ò lè afford ẹ̀.
Gbéyàn fowó kún wọlé ọ̀ àfowó kún wọlé ṣe bí gbogbo àwọn tó wà ń bí náà, I mean.
Olùsọ torí owó ọba ara rẹ̀ jẹ́ ọgbọ́n 30,000 àyà rẹ̀ já àṣírí síbẹ̀ tí ò rówó rí sojú bí ìgbà tó ló gbòkè gógó ọba mi bẹ́ẹ̀ o.
Ṣé ẹ gbọ́ bàbá yìí? Ó yá wèrè ni, wojú mi dáadáa. Ṣé nítorí pé mo wọ YSL àbí mo wọ Sẹ̀rútì? Màá gbá ojú ẹ̀ wò, wàá rò pọ́n ṣe operation sí ẹ lójú ni. Ó yá wèrè ni.
Fi sílẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ò jọ mí lójú. Mọ nǹkan tí máa ṣe fún láyé ẹ̀ kò ní gbàgbé. Mo sọ fún ẹ, iṣẹ́ ẹ̀ dópin pẹ̀lú mi láti èní yìí lọ. Sórí bó ṣe ń wò yẹn, ẹni tó mú wá bá mi, ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ni. Ó dẹ̀ ti ṣàlàyé fún mi tẹ́lẹ̀, mi ni mi ò gbọ́. Wọ́n lọ́dọ̀ Ọbádáre náà ti wò ó kù.
No wonder.
Wọ́n tó mú wá bá mi.
I raise my case.
Ọba dáre ò lè wo wèrè tíá, wèrè tó ti lọ àròbọ̀ tó sì ti lọ yábà apá òsì apá aládùá ọ̀ka mọ́ wèrè tó ti wọ̀ gbóró ní.
Àbọ̀ abálọ̀ rẹ̀ and jẹ́ ká jọ máa lọ sí ọ́fíìsì mọ́ mi sìn. Ẹ́ owó mi dà, owó mi dà, owó mi dà, kọ́kọ́rọ́ mọ́tò mi dà.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, mo bọ̀wọ̀ fún yín tó o ṣé ẹ rí gbogbo mi.
O lè bra láàánú bó ṣe ń ṣe yìí.
Máa rí o, owó lè pè.
Kọ́kọ́rọ́ mọ́tò mi ńkọ́? Kọ́kọ́rọ́ mọ́tò mi dà? Iṣẹ́ ẹ ti dópin pẹ̀lú mi lénìí. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Kí lẹ fẹ́ kíyàwó àtọmọ jẹ? Èmi lè ṣèyàn bẹ́ẹ̀ sà. Ṣé mọ̀ pé gbogbo bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan o, ọmọ eléníyàn lèmi náà, irú ètò dúró bí igi lẹ́yìn yín o, bó lẹ fẹ́ kọ́rọ̀ mi ọjọ́ iwájú rẹ̀. Ẹ mọ̀ pé ńjọ́ mi gan kò ní rẹ̀skẹ́tì mi, yóò kàn máa rí Olúwa rẹ̀ fín ni òun lọ́jọ́ ń fún yín lésì báwo.
Bọ̀ ṣé òun pé òun tẹ̀ mí lójúmọ́lẹ̀?
Ẹ gbójú yín kúrò lẹ́sà ìjọ.
Kí n gbé ojú mi kúrò?
Bẹ́ẹ̀ ni wọ́n tẹ ojú yín, ẹ náà sì gbójú kúrò.
Òun fi ojú olórí ẹ̀gúngi.
Kí làwọn náà lọ dúró bíi ti igi wà ká dá dúró sọ́tọ̀.
Tó o bá sinmi kọ́tànkọ́tàn èyí, mi lérò kò lè ṣoríire. Ọlọ́run, oríire jìnnà sí ẹ.
Mi ò tọrọ owó lọ́dọ̀ náà máa àbúrò mi bá ti ní. Ọ̀yẹ́ mi mọ́ sọ́ra mi nu, mọ́ sọ́ra mi nu, kémi náà ò lè gbọ́n kórìí mi ò lè pé ni. Ẹ dákun sá, ẹ jọ̀ọ́ sá, mi ò ní sírú òní sọmọ lọ́wọ́ mi mọ́, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́.
Mo fún ẹ ní second chance lẹ́nu.
Tí irú ẹ̀ tí ó bá tún wáyé fún ẹ ní ẹ̀ẹ̀kan sí, màá deal pẹ̀lú ẹ ruthless.
Ẹ dákun sí. Ẹ yẹ sà.
Lọ get provisions madam nílé. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Ẹ tí ń gba worowóró ń kọ́ sà.
Ṣé gbogbo ẹ̀?
Nínú ẹ̀ sà. Ẹ sà.
Màá deal pẹ̀lú ẹ.
Orí Sisi Elébòlò kan. Sisi Elébòlò. Orí Sisi Elébòlò kan. Sisi Elébòlò. Ẹ sáré wá wo Elébòlò yìí.
Tẹ bá fi lè tẹ bá tẹ̀ mí mọ́lẹ̀.
Sọ̀rí pọ̀ nǹkan ẹ̀mí mi sọ́gun. Sọ̀rí pọ̀ nǹkan ẹ̀mí mi sọ́gun.
Ṣé èkó délé kẹta yín? Ẹ̀yin àgbàtẹ burú tẹ̀ èrò òrùn ṣàyè. Oníranù òṣì olójú dúdú. Ẹ fẹ́ gbé mi ṣubú. Ó yẹ fún mi lọ́wọ́ mi. Gbogbo èrè ni máa ṣe fún yín. Mo ní ẹ fún mi lọ́wọ́ mi.
Ọ̀dájú gan o, wọ́n bá ń di kíní mú.
Tí n bá rò wáyé mi ní báyìí jù ẹ̀yin tí inú yín burú tẹ̀ èrò òrùn. Ẹ jẹ́
Kì í ṣẹjọ́ rẹ, kì í ṣẹjọ́ rẹ rárá. Ká ní mo wo akọsẹ̀jáyé rẹ nígbà tí wọ́n gbé ọ ni. Wọ́n ti mọ̀ pé mèrè ọmọ ni ọ́.
Ẹ ṣáàdé mi lóhùn torí mi sì ń lé fóṣì. Gbogbo wèrè ni máa ṣe fún yín bẹ́ẹ̀ wà ẹ tẹ́ bá fún mi lówó mi.
Èmèrè mọ̀ wọ́n bó ṣe ń wò lóyún lóyún. Irú yín ẹ̀ jáde láàárọ̀, ọ̀sán lẹ mọ́ ń jáde. Ẹ wàá dàbí áńgẹ́lì etí omi ẹ mọ̀ bọ̀.
Ó dùn ẹsẹ̀ àgbàdo mọ́dìgbà yẹn káàdì yẹn máa lé yín kì. Ẹ̀yin oníranù òṣì. Gbogbo wèrè ni máa ṣe fún yín tẹ́ ẹ wà ẹ.
Ladies, ladies.
Ẹ máa ṣe gan sa.
Èmi ló dé.
Bàbá ẹ gbà mí lọ́wọ́ bàbá olórí burúkú ìkẹ́.
Tírú rẹ wá dúró sóríta mẹ́ta ọ̀nà àrà.
Ó gbé mi ní ọ̀kadà ni mo gùn, ó dẹ̀ fẹ́ gbé mi ṣubú. Ẹdúró ta lọ́kadà wọn ti dákun, wọ́n dẹ̀ ti gbowó lọ́wọ́ mi.
Wèrè wo lọ́gọ̀kadà náà?
Olórí burúkú náà rèé.
A sí èrè wo ló sọ̀rọ̀ gbẹ̀yìn nísìn?
Èmi mọ̀ sọ̀rọ̀. Sọ fẹ́ pa ọmọ yìí fún wa ni.
Tọ̀bẹ tó rí lọ́wọ́ mi àbádà bí mo lẹ ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tí ò kọ́ lọ́wọ́ tí ò kọ́ lẹ́sẹ̀ ẹ yọnu sọ tí ẹ mọ̀ sọ sí i. Wọ́n bá ti fọkàn rán yín ṣẹ́ jáde, ẹ wàá lo ọkọ̀ kíníkìtì yẹn, ẹ mọ̀ wá fi ṣe tí ò yẹ kẹ́ ẹ ṣe kiri ń títì. Kí ni kọ́?
Fọkànrẹ́rù mi ń sẹ́.
Ẹ ṣe dírẹ́bà ni.
Àbí mò ń fi ọkọ̀ rán ara mi níṣẹ́? Mo bi ọ́ léèrè. Nígbà tó ríru ọmọbìnrin dáadáa báyìí tó ń bá wọ jàkadì ní ìwọ mọ̀ ń bá sọ̀rọ̀ lórí burúkú ọlọ́kadà. Èmi ló ń ṣe mọ́dánulú má kò sí mọ́dánulú mi la.
Ṣé ẹ rí bó ṣe ń dìjà náà rẹ o?
Mọ́ fò sínú ńlá.
Ìyẹn mi.
Bẹ́ẹ̀ ni mọ́ fò sínú ńlá.
Kí mo ṣe fún ọkọ tó mọ̀ lù mí?
Kí tó tẹ̀ kó gbé kú o.
Mo tẹ̀ ẹ́ mọ́lẹ̀ ni.
Ǹjẹ́ ọmọ orú èèyàn tó tẹ̀yàn lásán lọ pè mí?
Ẹ dákun, mo rẹ̀skẹ́tì ẹ o. Mo rẹ̀skẹ́tì ẹ gan-an ni o.
Ọgọ̀sá, irú ìran wo ni wọ́n tara rẹ̀ jáde? Ọ̀ lójú lágbárí àbó òríran rí èèyàn ká tiẹ̀ wá lóòríran rí mi só gbóòórùn ara mi ni. Èmi bàbá olówó tí ń fowó ṣàánú rè. Ó tẹ bàbá láàánú mọ́lẹ̀ lánìí ń òòṣà kan tí gbogbo Nàìjíríà ń bọ.
Ògo Ìbàdàn.
Ògo gbogbo Nàìjíríà lèmi àtògo gbogbo federation, ògo tọ́wọ́ Ọ̀ṣun, ògo tọ́wọ́ Oǹdó, ògo tọ́wọ́ Ògùn, ògo tọ́wọ́ Lagos tèlì lọ́dọ̀ ọba Adéyínká wa tí Tinubu Ahmed jẹ́ aṣíwájú gbogbo wọn. Èmi náà rèé, mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ká ní wúwo mo fojú.
Bẹ́ẹ̀ ni.
Olówó tí fowó ṣàánú.
Èmi ló ké sí i.
Olówó tí fowó ṣàánú.
Bàbá láàánú nù.
Ẹ dákun, ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú. Wọn ò mọ pẹ́yìn ni.
O mọ ọmọ màpọ̀ ọmọ náà ni. O ò lè ríru wa kọ́ ọ̀tẹ̀ wa.
Àti pé ṣé ẹ rí owó ìsọ̀rọ̀ pàápàá.
Ẹjọ́ tó lò sí ó bàró lówó ìjọ kan náà ni. Mi ò múra lónìí ni o.
Múra yìí le.
Tí n bá múra mi bá ọbẹ̀ lùgbẹ́ ni.
Ẹ dákun, owó ò mọ wèrè. Ká lówó mọ wèrè ni.
Kí ló dé? Èmi ló ṣe ọ lẹ́yìn.
Mo ń sún ni.
Òsùn. Mo ń wò náà àbí àparí iṣu. Eyín ọ̀dà òun fi tábà ni.
Irọ́, obì mò ń jẹ.
Àbájọ. Mo ń wo ní eyín ẹ̀dá èèyàn kan ò gbọ́dọ̀ jóná báyìí. Àbí ìgbà wọn sun ẹran léyà. Ọmọ tí wọn bá sun ẹran léyà tẹ́yìn rẹ̀ bá bàjẹ́ tán tí ó wà yín báyìí tí ó wà dúdú ẹ̀ sákìlẹ̀ bẹ́ẹ̀ lórí. Àmọ́ yẹ kẹ́rù ò bá ọ̀kadà jí ọ̀tá ọ́. Ọ̀ láàánú ni ò ń gbérú ọmọ yìí sórí ọ̀kadà.
Ṣé èèwọ̀ ni?
Gẹ́gẹ́ bí wọ́n tiẹ̀ ti jẹ́, ó yẹ kó ọ̀báìsì rẹ̀ pé kó má gun ọ̀kadà, pé kó lọ rè gbé dúrọ̀mù ni. Àwọn ọmọ tó lò ń torí tiwọn tí ó dá wa. Ẹ àmọ́ ṣá o, bí tẹnìkan ò bá bàjẹ́, tí ń tó bàjẹ́ sí i lọ́jọ́ kémi ọ̀rọ̀ ọmọ tó dáa yìí.
Bàbá aláàánú, kí ló tí ẹ̀ ń làágùn báyìí?
Mi láti làágùn inú AD tí mo wà ní.
AC àbí?
Sweet baby, mi láti làágùn tí n bá ti bọ́lẹ̀ nínú AD, mi ń lò ṣẹ́jú kan, ó ti mọ́ ńlá, ó sì ti bẹ́jẹ̀ mi dọ́gba. N máa ń sun mi náà kí n ti sun mi jù báyìí lọ. Ìdààmú táwọn olórí burúkú akúṣẹ̀, àwọn tí ò rówó rí, àwọn tí ìyà ń jẹ tí wọn ò ra sọ̀wọ̀, tí wọn ò rí bàtà ló gbà. Ìwọ náà kọ́kọ́ ti bí eyín wò wọ́n bẹ̀lẹ́ mọ̀ pé sẹ́ ti bẹ̀rẹ̀. Wá wo àwa, àwọ̀ la fẹ́ sọ ni, àbí tọ̀rọ̀ ẹnu, àbí teyín funfun bí ike.
Bọ̀dá àdìlẹ̀kẹ̀ ìdí àrán sisi iléèwé.
Gbogbo olówó tí mo rí ọmọ ń lọpọlọ, àmọ́ irú olówó tí yín ẹ kù síbì kan.
Òye ni a fi yé.
Bẹ́ẹ̀ni sá.
Wọ́n lè jẹ́rìí ọ. Kójú àwa olówó bí èkínú ó bí wa ká máa fọ́n owó sí títì. Àwọn àwọ̀ tó bá dá báyìí lọ́lọ́run ṣe dá àwa ká fowó tán an ṣe. Ìwọ wo àwọn obìnrin tó kù, kò sí bí ẹ ṣe lè dáa tó, Ọlọ́run ò lòjù ṣẹ́jú 10 lórí wọn. Wákàtí kan lọ́lọ́run fi parí iṣẹ́ ọmọ tí mò ń wò yìí. Wá wo ọmọ yìí o.
Obìnrin, obìnrin.
Ní wo ni tọ́lọ̀ ṣe fọ́mọ yìí? Ayé àdá àwọ̀ náà wà ní bàjẹ́. Wọ́n mọ wo nǹkan tí ń jó nígbà àyà rẹ̀. Ọmọ tí ọ̀rọ̀ bọ̀ tí ò sólò bẹ́ẹ̀ náà ni kò tún sáńdì. Ọkàn wa mi ni.
Tẹ̀sí mọ́ pé.
Ẹ jẹ́ kórìí.
Mọ̀ sí nǹkan táwa bá ń ṣe, ó lọ sí ọ gbọ́dọ̀ ṣe nǹkan tó lówó.
Ẹgbẹ́ ni òṣìṣẹ́ òun ló ṣe àṣọ ẹjọ́ lẹ́rú látàárọ̀. Irú ẹgbẹ́ yín tó bá dé àyín, wọ́n ti dàgbàdo fẹ́ di ẹ̀ wọ́n ní yín jẹ́ yín jẹ́ nù. Ẹ dà nǹkan lẹ̀, ẹ dà nǹkan lẹ̀, ẹ mọ̀ sí bẹ́ẹ̀, ẹ dákun.
Ibi tá a wà yìí ṣe ibi tí mo lè ti mọ yọ owó.
Ń bọ́ alẹ́ tí lè yọ owó.
Tí n bá yọ owó ní àmọ́rú àwọn èèyàn tí ń kọjá.
Àfiwájú
Sóyè ọ kí n wá yọ owó ní kó di pé wọ́n mọ̀ fìbọn lé mi, òun ni mo sá fún sóyè ọ. Pẹ̀lẹ́ ọwọ́ ọlọ́mọge bó ṣe ń díjú sí mi yẹn lèmi náà ń dá padà sí ẹ.
Èmi gan rí yín bẹ́ẹ̀ yín jù sí mi gan lèmi gan kò mọ́ra.
Ṣọ́ra àwọn ẹlòmíì tí wọ́n bá kó báyìí wọ́n là mọ́lẹ̀ bá pàápàá wọ́n á dẹ̀ bá ṣe wọ́n á tẹ̀ fọ́ pè, àmọ́ tí mo bá hàn tiẹ̀ má kàn máa ṣe báyìí.
Èmi gan náà dẹ̀ ni màá kó yín mọ́ra, màá fi sun yín, màá lùlù yín ìlú yín abẹ́ àyà yín ajá.
O ti rọ́kùnrin tó lówó lójú ara rẹ nu. Bàbá ti rọ́kùnrin ojú yín ó ti dàrú, ẹsẹ̀ yín ó ṣéǹgì ni, ó ń sì ná aṣẹ́wó ọmọdé.
Ọmọ wọlé kó gba èdè sára ẹ.
Sá. Ẹ jọ sá, mo ti sanwó fún ọ, mo fẹ́ gbowó.
Màá sán padà fún ọ wọlé, ó gbọ́ lọ́wọ́ ọrú ilé ọmọ pé kélé gan fowó tọ́jú ara rẹ̀. Ìwọ gan tó ń gbọ̀kadà lórí ilé oríyàn tó sọwọ́ báyìí bí gba gọ̀ǹgọ́ọ̀lù. Àwọn báwo àyà wọn ajá á tún jí kòtò, ẹnu yín ò sí mbẹ̀.
Àgbàlagbà. Àgbàlagbà. Ẹ dákun jẹ́ n rí yín sà.
Èmi náà ló ń wò yìí.
Ẹ mọ̀ sí bẹ́ẹ̀ gbé ọmọ yìí lọ torí irú wọn pọ̀ ń ta tó jẹ́ pé àǹjọ̀nú ni wọ́n yé mọ́jà ni wọ́n. Ọ̀sán gan-an mọ̀ ń rìn jáde tí wọ́n sì wẹ́n tí ó gbé wọn tí wọ́n sì lọ́sẹ̀.
Àwọn ò lè kúkú obìnrin mọ́ sọyọ bọ́bá ní èdìbò tiwa wọ́n lò mẹ́jẹ̀ ni gbogbo ẹ̀ láti ṣe kí wọ́n ti wá ká tún lé mọ́gùn ẹsẹ̀ kan ní kàṣọ wọ́n kàṣẹ kan rọ̀ wọ́n kàkà sáyé ni.
Ikú pakútì nu.
Èmi nu.
Ikú pakútì nu.
Òtójú ẹlẹ́dìẹ̀ tì bọ̀ náà ẹlẹ́dìẹ̀ sunkún èmi lọ ta.
Ẹ̀wọ̀n ni ẹkùn.
Mọ́jẹ̀ dànù ọmọ iná ò dáa.
Ẹ dákun.
He's a very strong man.
Sẹ́yìn ìdí bẹ̀bẹ̀ rẹ̀ ló bọ́ ọmọ tí ò gbọ́n ọmọ ẹkùn ẹ̀wẹ̀lẹ̀ ẹ dákun sẹ́kọ̀ yọ náà.
Máa kọ lẹ́tà sí.
Àdìmẹ́rù má gbé yàgò fún.
Pẹ̀lẹ́ máa ṣe à. Mọ̀mọ́ gọ̀kadà ọ̀ sọ́gbọ́n. Mọ̀mọ́ gọ̀kadà wọn ti dáa ju pé kọ̀ gọ̀kadà lọ. Ọtún wá ń gọ̀kadà rọ. Owó orí pé kọ̀ lápá ni. Ọ̀wọ́ owó ẹ̀ ni.
Èmi náà bóyá rẹ̀ ó lọ sí aṣẹ́wó.
Àdìmẹ́rù má gbé yàgò fún. Bàbá Sùwò má gbé ẹlẹ́ni. Bàbá Sùwò má gbé ewé lèmi.
Àsán ẹnu làwọn eléyìí ní fàwọ̀rajà kọ́gbọ́kọ́ ọlọ́kọ̀ jáde kọ́ mọ́ fi tóbi olóbìn Ọlọ́run ó mú ọ wèrè wọ́n bá lọ fi ọ́ sẹ́só àbọ̀ fi ọ́ sọ owó nísìn ojú rẹ̀ ó jà ó ń yà.
Wọ́n bílíkì alátẹnujẹ ìjẹ́wùrú wọ̀ bíyà. Alájẹgùn alájẹbàrà ẹlẹ́nu màrímàjẹ òdèlé chicken tún yẹ̀rì ètè. Àgbélébòlòdé o. Elébòlò. Àgbélébòlòdé. Elébòlò. Àgbélébòlòdé o. Elébòlò.
Ọmọ nǹkan tó dáa ọmọ irun ga abájọ sáwọ̀ rẹ náà tutù. Èwo tún rè?
Àwo ni.
Tá tó fẹ́ jáwó?
Èmi náà ni.
Ìwọ. Èwo ní tún bẹ́ẹ̀ nùgò?
Irish cream ni.
Irish lélẹ̀. Èlé wa ra ta Irish yìí?
₦3,500 péré.
Ní Kàrímù nìkan. Èmi wọ́n rọ ọbẹ̀.
Àbó ti pọ̀ jù.
Bàrágà ò lè tó bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí a jẹ ìbáyìí yóò tẹ́ lò.
Àti lè ná ju 8,000 lọ.
Àti jẹ́ tọ̀sán. Mo rò pé a ti ná kọjá bẹ́ẹ̀ ni.
Àbí kí n kúkú pojú ẹ̀ dé?
Pàdé pátápátá.
Abẹ́ ẹ̀.
Àjẹ́ wọn jẹ tọwọ́ mi.
Ẹ̀dìyẹ sísun ní rẹ̀ máa ń dà.
Sóòrè báwo lówó ọ̀bá lẹ́nu bá wa náwó ara mọ́ ni wa ni. Àbí àwọn tí ọ̀tí ẹ̀dá tó ọ̀ ó ní iye owó tà ná fún ẹ.
Ẹ sọ fọ́lọ́run.
Èmi àmọ́ àdógùn fi dọ̀bálẹ̀. Hòtẹ́ẹ̀lì kan ń bẹ tá a gbóbìn lọ. Odidi mọ̀lú wọn sá sórí iná, ọmọ sì parí rẹ̀.
Bàbá aláàánú mi o, ẹ wò, ẹ̀yin á gbádùn mi yàtọ̀.
Wo ọmọ àwọn ọmọ tí ń kọrin Pàṣọ wọ́n sì ọmọ ó ṣe rẹ́kọ̀dù kan jàre sísàn. Ó kì mí nú rẹ̀ fújì jàre sí ló ṣe ọ̀rọ̀ ọ̀bọ̀ gbà ọ̀rọ̀ ọ̀bọ̀ kú ọ̀rọ̀ ọ̀bọ̀ fígé fíà mọ́ èmi nu. Mo wá mú kọ́kọ́rọ́ ọkọ̀ ń pa sí mi sí ti ń kì mí mo sẹ́lù ń gbáyà mo bá ní kán wọkọ̀ wojú agbo. Tó wá wo ọmọ ẹni tí ń kọrin láàrin àwọn olórin Sàláwà, wọ́n tún kọ sáré tí mo gbọ́ ìsọwọ́ tí èkì mi ń bẹ̀ láàyè láà ọ̀rá wo ń sè mo wá bínú mo bá lu kọ́kọ́rọ́ mo gbá yà pa mo fọkọ̀ tí ń dì.
Yé jọ sórí Ọlọ́run ṣe mọ́tò tẹ̀gbé wá yẹn ẹ̀jú kọ́kọ́rọ́ ẹ̀ lómi.
Ó lè mọ̀ wá.
Àmá wà.
Kí sọ kó bẹ.
Tẹ bá di mọ́tò bẹ̀ ṣe wà máa wà yẹn. Ọlọ́run.
Wo ká má wàá pẹ́ káyọ̀ tẹ̀sí ń tà sí kúlú àrè ó tètè darí wọlé kò yọ. Mo ti ní kọ́ ọmọ wọn gbọ́n yàrá kan fún wa, mo sì ti ní kọ́ tán éèdì ìbẹ́lẹ̀.
Mo dẹ̀ wá lálejò.
Láti ìlú bọ̀nù.
Rárá, kì í ṣàlejò bíi bẹ́ẹ̀. Mò ń ta red flag o.
Nǹkan kínú?
Mò ń ṣe nǹkan oṣù lọ́wọ́.
Mò ń ṣe nǹkan oṣù. Aláìdáa ni ọ́. Irú nǹkan oṣù òsì wo nu? Ńgbà wọ́n gbé Arísíkàrè mu wá bí ọ̀ ṣe nǹkan oṣù, àlejò rẹ̀ òde. Ọjẹ́ síkìn ọjàwó, àlejò rẹ̀ òde ńgbà náà. Ńgbà wá di kí wọ́n lọ rè gbọ́n yàrá làlejò rẹ̀ wá rìnrìn òsì, abìnrin àrìnlẹ́sẹ̀ ni wọ́n á rìn bọ̀. Mo bí ọ́ léèrè.
Tó bá máa tó bí ọjọ́ 3, màá ti parí ẹ̀.
Ọ̀dà náà kí n sáré lọ́nú ọkọ̀ káti ẹ̀kọ́ yanjú bùkátà tá a dálẹ̀ náà. Bàbá ti yanjú yìí ìwọ̀n ètò kù fẹ́lẹ́fẹ́lẹ́ ní gbé bá sì dọ̀tún là díẹ̀ látàn fèrè ra wa bẹ́ntì níwájú Ọlọ́run. Èmi tí náwó mi nù mi ò mọ́lá.
Bàbá aláàánú mi.
Àbò tún ní bùkátà míì tó tún fẹ́ gbọ́ kábọ̀ gbọ́. Àwa ń torí ìyá bọ́ sọmọ ni tá a mọ̀ gbọ́ bùkátà lọ lórí wọn. Àti daléwó rí tá a daléwó pátápátá tá a tún tún kọ́ fóbìnrin.
Mo ní sà, ìṣòro 50,000 kan ni mò ń bá lọ bì kan lẹ́ẹ̀kan yẹn tẹ́ fi rí mi sà.
Ìdókè nǹkan tí ń sìn ni pé 10,000 tá a ná ní wọ́n yọ 40,000 sí, yóò jẹ́ 50,000, yóò bàlánsì owó kéde.
Ẹ ṣé sà, ẹ̀yin náà dẹ̀ gbádùn mi.
Bí wọ́n bá tún dọ̀tún la tọ́ parí ti bí wọ́n tún á fi 50,000 ní.
Yéè, ẹ gbà ṣe rí bẹ́ẹ̀ wà yìí, wọ́n máa bóyin jẹ bí ọ̀gẹ̀dẹ̀ ni.
Máa jẹ mí lọ kò sí nǹkan.
Màá tún wẹ̀yìn.
Ọlọ́wẹ̀ mi jù olómi ní ọ̀rẹ́.
Ẹ jẹ́ ìfẹ́ wọ̀nyí.
Ẹ̀kan sí. Ètò jẹsùn nù. Wọ́n ń bọ̀.
Mo wà lọ́rùn yín. Ta ló lè mọ kúrú bàbá jákujàku yìí ó wà lọ́wọ́ ẹ̀ máa dẹ̀ jẹ́ kígùn wá gbà.
Hòtẹ́ẹ̀lì ń bẹ káàkiri. Tá a lè ṣe wákàtí kan, tá a lè ṣe wákàtí méjì. Ibi tí ó ti nara ní wákì ẹni ìyà. Gbèsè rẹ fúnra rẹ lọ́dà san. A sì èrè ó sọ̀rùn gbógẹ́gbégọ́ bí kọ́kọ́rọ́ ọkọ̀. Gbogbo nǹkan tí ọ̀rí jẹ́ ń lé wọn ló ń kó mi sí. Ń wá pàdé ẹ̀ ń wọ́rùn ẹ̀dìyẹ ń wá ta ẹ̀dìyẹ kì í. Ó lò sí. Bẹ́ẹ̀ bá sì wo wèrè ńlé wọn o, iṣu sísun àtẹ̀kọ́ ni bí ẹ ti ń bọ̀ mú òun wọ́n ń jẹ.
Mo ní o ti dírẹ́bà kúrò ní kọ́pàdé yẹn.
Sísí mi, jọ ń torí Ọlọ́run, ṣọ́ níbi tá a gbé dúró yìí, kò sí kọ́bọ̀ tó yọ lọ́wọ́ mi.
₦5 ló wà ní pọ́ọ̀sì.
Ẹ̀hẹ́n, kí wàá ní kí n ṣe sí i? Ṣé wọ́n sọ fún mi pé èmi mo ní hòtẹ́ẹ̀lì àbọ̀ sọ fún mi pé bàbá mi ló ní hòtẹ́ẹ̀lì? Ẹ jọ 7,500 péré ní gbogbo owó yín.
Ṣé rí gbogbo àwọn ẹ̀ṣọ́ tí mo kó sára ẹ̀? Ẹ́ àwọn ẹ̀ṣọ́ mi máa bọ̀ fún yín. Kí lọ mówó lé, owó kò sí wàhálà.
Kí ni nǹkan náà?
Àwọn ẹ̀ṣọ́
Kí ni mo fẹ́ fi ṣe? Kí mo fẹ́ fi gbogbo àwọn ẹ̀ṣọ́ pàǹdà tẹ̀tọ̀ sára kí mo fẹ́ fi ṣe? Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ tọ́ bọ̀ àpò kẹ kó ₦7,500 fún mi. Tẹ bá dẹ̀ mọ̀ kó kẹ níṣẹ́ lọ́dọ̀ máníjà wa.
Mo kò sówó kankan lọ́wọ́ mi náà.
Ìyẹn máa ṣẹ̀bà sí i. Ó yẹ bọ́ síwájú, ẹ yẹ lọ́dọ̀ máníjà. Ẹ bọ́ síwájú àwọn àti oníjẹkújẹ ilé bòlù.
Dédédédé kẹ́ ṣe dédé o. Bàbá lámi lámi kò sómi lá. Àpọ́nbẹ́pọ̀rẹ́
Ń bọ́ ẹ lọ tẹ́ ń juwọ́ fọ́kọ̀.
Ẹgbẹ́ wa dé Sùúrùlérè.
Sùúrù lérè. Ń bó sùúrù lérè. Níbi síta ẹ kàn yà báyìí. Síta.
Ẹ junction tó wà after stadium yẹn.
Johnson. Ṣẹ́gẹ̀ ṣebi tí wọ́n ti ń wo wèrè.
Rárá, ibi tó ti ń gbá bọ̀ ó yẹ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀.
Ẹ dábẹ̀ mọ̀ fúnra yín dáadáa.
A mọ̀ bẹ́ẹ̀, a mọ̀ bẹ́ẹ̀.
Ẹ sì mọ gírẹ́sì bí ẹ ń lọ.
A mọ̀ ibi tá à ń lọ.
Mi ò ní fẹ́ dààmú bí ni ẹ yà sí ọ̀tún ni ẹ yà sí o.
Kò sí yẹn.
Ẹ sẹ́ fún mi 1,500.
Ah ah, òkú lẹ fẹ́ gbé ni bàbá hippopotamus, ẹja fún yín ní three kẹfì pa.
Àbọ̀ ìyá wèrè. Sókun wọ̀ọ́rù ni.
Ẹ wo, ẹ má bínú, àá fún yín 500, ojú nǹkan wa ni ẹ jọ.
Tẹ́ ẹ bá ti lè san 1,000 torí ẹnu ọmọ yìí èmi ò 1,000.
Ó dà, á fún yín 700.
1,000.
Bàbá ìfìyẹn lẹ̀, ẹ má wọ̀.
Mo sì fẹ́ gbà bí mo ti dúró yìí torí mi ò fowó tí wọ́n tá wà mọ́ lọ́mọ́ra wa.
Ok. Ẹ ní sùúrù.
Ẹ kò ní fún wọn 1,000.
Ojú tọ̀dọ̀ rẹ tutù, ọ̀rẹ́ nu rẹ sì dá.
Bàbá, ẹ má bínú, Ọlọ́run àgbẹ̀yìn náà pàdé aláàánú.
Àmì. Ṣé ẹ lè san one two jálẹ̀?
Bàbá, ẹgbà ẹgbà ẹgbà.
Ṣé ẹ lè san one two jálẹ̀?
Bàbá wà ní ẹ ṣe ń ná jàbí bàbá yìí.
Ó yá, bọ́lẹ̀. Bọ́lẹ̀, àbò fẹ́ kán gbé òkú ẹ bọ́lẹ̀.
Ó ti yá jù.
Àbórí ẹ ò pé ní ta ló ń bẹ sọ̀rọ̀. Come down.
Tí ẹ bá fẹ́ ṣòfò ẹ̀mí.
Láyé.
Yẹ kúrú àjẹ́ òun bá tani kúrú.
Yẹ́rì o lè fẹ́ kú mà.
Tani tani.
You wan kill your father? Gba 1,000.
Tó bá lọ sọ̀rọ̀ jù lásán.
1,000 yìí rèé. Bàbá ló lọ lọkọ.
Wò ó, wò ó, bàbá dúdú, tí a bá gbé special gift yìí lọ tán, ó lè máa pariwo kó sọ pé orí ẹ yí pàwọn kan gba mọ́tò lọ́wọ́ ẹ, àá tán bàdà wá fìbọn fọ́ orí ẹ.
Ìyá pupa.
Like that.
Lásìkò yìí ní mi ò dáa.
Come on, like that. Like that.
Ajé wọn gbé lọ yìí o. Ajé wọn gbé lọ yìí o. Ọkọ̀ sí. Ọkọ̀ sí. Ọgbà Jímọ̀ lówó tún lóògùn. Yéè. Mo gbàṣẹ́wó dára tèmi ta. Alert, how much you go pay? Ee, lébọ̀lò. Ee, lébọ̀lò, lébọ̀lò. Yes, sí. Sí. Kò sí nǹkan méjì báyìí kó kàn kà mí mọ́ kan nínú àwọn ẹrú rẹ̀ kó sì mọ́ mú mi lọ kí n sì débẹ̀ fíw bí ajá ògún kó gbórí mi kalẹ̀ kí sẹ́mi ó finish that's all. Bẹ́ẹ̀ tàyà mi kò ká, bẹ́ẹ̀ ta bọ́dà mi kò ká, kẹ́ ẹ wá mú ìyàwó mi bó ti tóbi tó òun kò ká, àwọn ọmọ tí mo bí tí mo kọjá àyè mi gan wọn ò ká, kẹ́ ẹ wá fi bàbá wọn lé lórí. Amnati Ọlọ́run sì lajú lẹ̀ báyìí, ó ń wú ọmọ rẹ nínú ìṣẹ́ nínú ìyà tí mo ní kí n tọ́ owó wò níjọ́ kan péré lásán, wọn ò wá lówó náà délẹ̀. Akọ lásán, akọ bíntín, akọ bọ́gọ́, akọ bínsí. Kí n dẹ̀ gbókìtì báyìí kí n dẹ̀ fail, kí n dẹ̀ gbókìtì báyìí kí n dẹ̀ fail. Yes, màá tí àyè ẹ̀kọ́ náà lọ́mọkùnrin lọ o. One ení, one èjì, one ẹ̀ta. Kí n gbórí àbẹ́yìn, mo lè fi mú túlẹ̀ kí gbogbo eyín ó wọ́wé.
Ẹ jẹ́jẹ́, arẹwà rọra ṣe. Tẹ́ jẹ́jẹ́ o, arẹwà rọra ṣe.
Bàbẹ́là, ṣáà tètè mú nǹkan tó máa mú Ọlọ́run fi bẹ̀.
Olóńkòrò ń yọ nígbàlẹ̀.
Tẹ́gbọ́n mi bá wá, tó bá ká ẹ mọ́ bí, tèmi ta.
Kó sùúrù Jọkẹ́, kí ló ń ṣe ẹ́? Bí tiẹ̀ bá máa ta kó ta nà án. Kí ló dé tó ń lé mi tó ń lé mi bí ajá?
Jẹ́
Bí n bá tiẹ̀ máa lọ, máa ṣàparí tó ra kalẹ̀ yìí. Tí n bá pátápátá tí n bá tiẹ̀ wá pẹ́ jù, bó bá fẹ́ ń sunlé ẹ̀, màá wò tẹ́ ẹ lọ gbà.
Ó tiẹ̀ ní sunlé, wà á dé Ìbàdàn.
Olóńkòrò ń yọ nígbàlẹ̀, èpo ọ̀gẹ̀dẹ̀ ń yọ nígbàlẹ̀. Tẹ́ jẹ́jẹ́, arẹwà rọra ṣe.
Dìde lẹ́sẹ̀ mi, my friend. I see. Ah, ṣé Torí ẹranko oníta ìbèǹbè yìí, àbìrùbèǹbè torí ẹni yìí. Báwa ni kó ara ẹgbẹ́ mi, my friend. Onírànù, all right, ìbílẹ̀ ni màá sùn. Máa pa iná sìgá.
God bless.
Máa pa iná. Ah. Mo sorry o.
Wonderful.
Jọkẹ́.
Ma.
Kì í ṣe ọkùnrin olórí burúkú tí mo ká ìwà àti ẹ̀mọ́jọ́ yẹn náà ló tún wá sí. Ayé mi o. Láti ìyàn Ìbàdàn ó tún wá ìwá sẹ́kọ̀ọ́, Jọkẹ́.
Mi mẹ́ tójú ẹbí fún ma.
Ò
Ẹjọ́, àti mi, ẹjọ́, ẹjọ́, torí tọ́lọ́ ẹjọ́ mi mẹ́.
Láti yàn nínú Ìbàdàn, Jọkẹ́, ó tún wá ìwá sẹ́kọ̀ọ́.
Mi mọ̀ ma. Mi mẹ́ tójú ẹbí fún. Mi mẹ́ tójú.
Ẹ wo, ká má tiẹ̀ súnlé ná, kọ́kọ́ pa ilé. Ẹ kó lè. Sórí wàá wá kó ètò fúyẹ́ àti tó wọnú ẹrù ẹ, wàá wá kọjá sínú mọ́tò ńbẹ, à ń gbé ẹ lọ sílé ọ̀dọ̀ wa bí ta ti lè mójútó ẹ.
Ẹ ṣe.
Wo yá jẹ́ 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 ọ̀pọ̀ kí mo ní kò dìde, get into that place.
Kí ni?
Kí ni ẹ bẹ̀rẹ̀
Oníranù.
Wonderful.
But Daddy Blessing. Gbogbo ìtẹ́wá fowó rà sí bíbá yìí.
Kékeré nìyẹn díà, kékeré nìyẹn. Torí mo máa yanjú yẹn lẹ́yìn ẹ̀ ṣáà mọ̀ bó ṣe máa ti jáde. Wo ṣáà pa agbó kínní kó bá mi ta. Wọ́n ẹ Jọkẹ́ bá mi ta o.
Ọmọge lébòlò nínú bí dẹ́dẹ́ mẹ́ta o. Ọmọge lébòlò nínú bí dẹ́dẹ́ mẹ́ta o. Èmi mo dá tó yìí ni yóò sọ̀rọ̀ ní ọmọ ẹlòmíì dáṣeré. Èmi mo dá tó yìí ni yóò sọ̀rọ̀ ní ọmọ ẹlòmíì.
Kì í ṣe Jọkẹ́ ni mo rí tó ń gbálẹ̀ ń sìn.
Lóde.
Ayé máa ti change kẹ̀.
Ẹ o mọ̀ pé mi ò fa ìgbàgbàkúgbà. I'm a very strict person.
O try, o try.
Ìyá tó sì ń kọ́ àtọ̀hún.
Gbogbo wọn ló tiẹ̀ wà, Ọlọ́run bá ń gbọ́. Ètò ẹ̀mọ̀ bí weekend ṣe fẹ́ rí ṣá. Mo kàn ń sùn ṣáá ni. Ọlọ́run.
Mọ́mì tó sì ń kọ́.
Ó wà wà nílé. Bó ṣe tají náà nìyẹn o. Bá ní kí n wá sọ́dọ̀ ẹ̀ nígbà tí ilé bọ̀. Ìyá mo lè rí nǹkan ta sára láàárọ̀ yìí nínú àwọn kìnìún wọ̀nyí.
Wọ́n á fọkàn sí o, gbogbo ẹgbẹ́ kò sí nǹkan kan lẹ́nu. Empty bottle lórí wọn kò sí. Ó Báyọ̀, nǹkan tó wà nílẹ̀ ju gbogbo ilé tí wọ́n ń kó wá síwájú yẹn lọ.
Kí ló wà kún?
Tó o bá gbàgbé, 2 weeks ago mo wá bá ẹ, o fún mi lówó tí mo fi rẹpo sí mọ́tò tí mo fi lọ́ọ́ bí iṣẹ́.
Yes.
Rántí, fine. Ẹ̀yìn yẹn ni mo lọ sí ilé tí mo gbà fún Jọkẹ́, tí mo sanwó chair mọ́ chair yẹn, mo kó wọn ta. Owó yẹn la manage títí di ìjẹta. Now, wo mọ́tò yìí tó o mọ ìgbà tẹ́ tí ń bá mi tì, tí mo kàn ń ṣe fi sára àdúgbò, tí mo kàn ń pariwo.
Ẹ but Fẹ́mi, kí ló wá fa gbogbo ilé?
Báwo mo ṣe fẹ́ mọ̀? Kò yé mi náà. But ṣé o rántí pé, well, ní ọ́fíìsì mi, sport section ni mo wà really, tó dẹ̀ ń yọ ńgbà yẹn lóòótọ́, ó ń yọ gidi gan tí wọ́n náà mọ̀. Pàtí alọ́nà fẹ́ rí ìṣọ́fù wa ló bá gbé mi lọ sí administration, tí yẹ pé mo kàn jókòó sáàrin fáìlì ni, tí mo kàn ń ṣí fáìlì, tí mo ń pàdé, tí ilẹ̀ kàn gbẹ àárín pépà mo jókòó sí, mi ò rí kankan gbẹ́ẹ̀.
Pẹ̀lẹ́ ìyá. Báwo ni káàárọ̀.
Pẹ̀lẹ́ díà. So báwo wà ní?
Ẹ wò, pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú gbogbo ẹ̀ṣà, wọ́n ṣàdá mi lóhùn láàárọ̀. Bọ̀ wọ́n sọ pé kí n má wulẹ̀ padà wá o, láṣẹ pé bóyá àwa san owó ilé ìta ti jẹ sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
All right.
Ó sùn mí báyìí.
Pẹ̀lẹ́ díà. All right, all right. Kò burú.
Jọkẹ́ dà?
Ó gbálẹ̀ bí ó ti wá sí kitchen kankan.
Okay.
Ohun ọmọ ẹ̀ mọ̀ ń gbọ́ yẹn nìyẹn. Torí o, ara ẹ̀ nìyẹn o. Ṣé o tún rí o? Antenatal nìyẹn o, ni mi ò rówó sàn o.
Ó ṣẹ̀ yé mi ní Fẹ́mi. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi.
Kò má rò pa sọdún ni.
Sórí, àwọn kan máa, àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní tí ìyàwó yẹn bá lóyún sínú, wọ́n ní ó dàbí ẹni pé ó máa ń sá fẹ́rẹ́ fún yàn díẹ̀. Ṣé o mọ̀, jẹ́ kọ́kọ́ ẹ balẹ̀, Ọlọ́run á jẹ́ kó sọ̀ láyọ̀.
Àmín.
Wàá tún rí bí nǹkan ṣe máa pick.
Àmín. Kó yà pick ni o.
Á pick.
Ah, kó yà pick ni.
Á pick. So má ro gbogbo wọn yẹn mọ́. So far tèmi ṣì wà round ní agbára Ọlọ́run, èmi náà wo nǹkan tí mo lè ṣe.
Àmín.
Ṣùgbọ́n
Báwo ni wọ́n ti ṣe wá?
Daddy Blessing.
Yeah.
Kí ló dé?
Kò tiẹ̀ yé mi. Ṣé mọ́tò tí mo park lálẹ́ àná nígbà?
Jókòó, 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 ẹsẹ̀ ti kúnyàn sínú mọ́tò. Kò sépónú ẹ̀ ni.
Èpo wà, èpo wo engine and everything. Kò yé mi o. Mi ò kí mọ́tò yìí máa jáde nígbà yìí. Ọlọ́kadà ni ẹ̀. Tètè lọ́dà dúró, ó dẹ̀ kó la máa lò. Àjẹ́ pẹ́ńdì eléyìí. Ṣó ti dúró?
Daddy Tósìn. Daddy Tósìn. Daddy Tósìn.
Kí ni?
Ẹ sáré wá.
Kí ni?
Àní ẹ wá. Wọ́n tó lọ àlè. Ẹ wò.
Ẹ kí ló kàn mí pẹ̀lú àwọn tó ń gọ̀kadà lọ?
Ẹ rí wọ́n ṣe jókòó.
Bọ́ọ̀lù ṣe ẹ̀ka jókòó, kọ́ forí jókòó.
Ẹ rí lẹ́yìn ẹ̀.
Wàhálà ẹ̀ pọ̀. Kí ló kàn ẹ́ pẹ̀lú àwọn ẹ̀lẹ́lẹ́ nísìn? Kí ló kàn ẹ́ pẹ̀lú wọn? Ṣé nǹkan tó pè mí fún nìyẹn?
Daddy Tósìn.
Kí ni?
Ẹ wá.
Kí ló tún dé?
Ẹ má bínú. Mo fẹ́ sáré dé flat kejì.
Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Mo fẹ́ lọ gba nǹkan, mo fẹ́ lọ gba aago.
Aago. Àbẹ̀ ó dàbí ẹni pé mo ra aago kan lọ́wọ́ ẹ̀ ń sìn.
Mi ì lọ aago.
Ẹ kí ni aago ẹ wá dé flat kejì?
Mo mú fún mọ́mí Blessing kan bá ń tún ṣe.
Mo bẹ́ẹ̀ tún aago ṣe. Wò ó tó bá pẹ́.
Mi ì ní pẹ́.
Ọlọ́ọ̀ bá ń gbọ́ màá jẹ́ ẹ lẹ̀.
Àní mi ì lè pẹ́. Mọ́mí Blessing. Mọ́mí Blessing.
Ìyá ń tó sí. Ó ìyá tó sìn.
Ìyá Blessing.
Ìmúra ilé kú.
À ń jáde lọ ni.
Ẹ̀yin àti dádì ó lè jù.
Ó ga, ṣùgbọ́n nǹkan tí mo rí mi ò lè gbé jáde kí n ṣe padà wá sọ fún yín.
Kí ló ṣẹlẹ̀?
Bí ṣe bọ́ọ̀sì tàǹsìn ní bá rí Daddy Blessing pẹ̀lú Jọkẹ́ àbúrò yín, wọ́n jọ ń gun ọ̀kadà.
Òótọ́ ni, ṣe mọ̀ pé mọ́tò wọn ní fault, ó dẹ̀ ní láti débi tó ti ń bá Jọkẹ́ wáṣẹ́.
Ẹ mi tiẹ̀ ní kò bá wọn wáyé. Jọkẹ́ jókòó wájú ní Daddy Blessing bá jókòó sẹ́yìn ẹ̀ ni wọ́n lè mọ̀ tipẹ́tipẹ́ báyìí mọ́ ni
Ìyá tó sìn, báwo lẹ ṣe fẹ́ kán jókòó lórí ọ̀kadà? Àṣebọ́ ọ̀kadà ẹyọ kan náà ni.
Ẹ ṣé Daddy Blessing ò lè jókòó wájú kí Jọkẹ́ jókòó sẹ́yìn ni?
Àbọ̀tí nǹkan kan náà ni. Àní kẹ̀ṣẹ́ àti màá bẹ́ mi dúpẹ́ pé mo lọ́kọ orí mi. Ah, ṣẹ́rí Daddy Blessing bó ṣe nífẹ̀ẹ́ mi, bẹ́ẹ̀ náà ló ṣe nífẹ̀ẹ́ gbogbo àwọn àbúrò mi pátápátá. Wàhálà àti Jọkẹ́ ló bá lọ yẹn báyìí.
Ọlọ́run á fún wọn ṣe. Ẹ jẹ́ n tètè máa lọ torí bàbá tó sì màmá dúró dè mí.
Ẹ bá wa mú nǹkan bọ̀ o.
Ẹ kú ìjókòó. Yeah. So Fẹ́mi, mo fi Ọlọ́run tó dẹ̀ bẹ̀ kò ní bínú. Manage ilé 10,000 ni. Yes, àìlọ sí school àwọn ọmọ ẹ̀ ń fún mi concern gan. Ṣé mo dẹ̀ mọ̀ pé bó jẹ́ èmi náà ni mo há, ìwọ náà kúkú ń ṣe fẹ́mi náà so. Ah, no, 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 irọ́, irọ́, irọ́. Má ṣe yẹn, ọ̀rẹ́. God bless you.
Ọlọ́run á máa tún ilé àtọ̀nà tiwọn náà ṣe. And ibi tẹ́lẹ̀ tí wá kò ní tán bẹ́ẹ̀. Ọlọ́run á dẹ̀ dá wọn sí. Ìṣẹ̀lẹ̀ tó ṣe yìí, ẹ Ọlọ́run bá mi sọ lẹ́san.
Ẹ ṣé, Ọlọ́run àwọ̀ Ẹ ṣé sà.
Ó ìyá. Dìímú dìímú bẹ́ẹ̀
Pẹ̀lẹ́.
Ẹ ṣé sà.
Pẹ̀lẹ́.
A dúpẹ́ sà.
Ó jàre.
So tí ìyá ìbá dẹ̀ dé.
Ẹ máa jíṣẹ́. Pẹ̀lẹ́. Okay.
Ó dàbọ̀.
Yeah.
Jọkẹ́.
Má.
Ọ̀ ibi ló wà. Jọ, ó máa bá mi dé school àwọn ọmọ ẹ̀ láàárọ̀. Wọ́n lọ bá mi san school fees wọn.
Okay, how are you?
Ẹ kí àwọn sọ.
Yeah. Mommy Blessing. Ó ṣe fún mi ₦500 nu owó yìí. Lẹ́yìn tí Jọkẹ́ bá ti lọ san owó ọmọ tó ń school, èyí tó bá kù kẹ́ fi róúnjẹ sílé.
Yes, ta nìyẹn? Ah, Rótìmí.
Ẹ káàárọ̀ àǹtí.
Ẹ̀yin ará Ìbàdàn, káàárọ̀ màá.
Ẹ káàárọ̀ sir.
How are you?
Rótìmí, ṣé kò sí nǹkan kan?
Ẹ káàárọ̀.
Kí ló dé o máa dọ́ọ̀kẹ́?
Àǹtí mi ò ti ṣẹlẹ̀.
Kí ló dé?
Daddy ti jábọ́ látòrí staircase.
Daddy mi.
A dẹ̀ ti rush wọn lọ sí hospital. In fact, mummy gan ló yẹ kó wá fúnra wọn, mo ní pé ọ̀lẹ́ máa gán mòlú ẹ̀. Wọ́n dẹ̀ ní kájọ máa bọ̀ sin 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 sin.
Ǹjẹ́ wo lọ́wọ́ jábọ́ látẹnu staircase?
Àárẹ̀ náà ló ṣẹlẹ̀.
Mommy Blessing.
Ẹ máa kówó yẹn lọ Ìbàdàn. Ẹ nà ó nítorí ẹ mọ̀ nǹkan tẹ́ máa bá pàdé lọ́hùn-ún. So better kẹ́ kó gbowó yẹn dání.
Ẹ ṣe jẹ́ kí n yọ 500 sẹ́yìn nídìí fún yín.
Ah, no, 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 má ṣe ọ̀nà. Màá mọ̀ bí ṣe máa yanjú ara mi.
Kàfílà, gbé báàgì mi tó wà lórí bẹ́ẹ̀dì yẹn wá kíákíákíá.
Yes, ma.
Jábọ́ lórí step.
Sọ̀rọ̀ tì mí, àwa máa lọ sìn. Ẹ jẹ́ n tètè máa lọ.
All right.
Bí bá lè ṣe jẹ́. Jọkẹ́, mo bá mi tẹ́kẹ̀ àwọn àbúrò.
Ẹ bá ń kí daddy àti mummy.
Ẹ máa rọra ọ̀ ẹ jọ. All right, dear. Àbí irú wàhálà òlélẹ̀ yẹn ń jábọ́ lórí step ó dọ̀rọ̀ hospital. Irú àrélù àjálù oríṣiríṣi òlélẹ̀. I'm just getting tired of all this. Ẹ wo gba owó tí Báyọ̀ ṣe tún fi rescue wa. Ká san owó school àwọn ọmọ, ká tún ra oúnjẹ sílé la máa lè jẹ. Oh, ah, oh, Lord have mercy. Ní ìtọ́jú sùn mi.
Daddy Blessing. Ọ̀rọ̀ wà.
Irú ọ̀rọ̀ wo nìyẹn o?
Àjẹ́ ni àǹtí mi.
Kí ló sọ ń sì Jọkẹ́?
Alájẹ́ ni àǹtí mi sẹ́.
Tí màá tún gbọ́ kí ní ẹlẹ́nu ẹlẹ́nkan, màá nǹkan tí màá fojú ẹ rí. Jọkẹ́, ìwọ kọ́ ni chief bridesmaid tó wá jọ wedding wa tí wọ́n wá sọ pé àjẹ́ ní ìyàwó tèmi ẹ̀gbọ́n wọ̀ wá látijọ́ tí mo ti fẹ́ ẹ̀gbọ́n ẹ̀ sínú ilé. Ìjọ wo ló bá ìwà pálapàla kan tó wù láàrin èmi àti ìwọ pàápàá nínú ilé tó lè máa tọ́ka sí pé àjẹ́ ni tí wọ́n dẹ̀? Jọkẹ́, máyì kí n tún gbọ́ lẹ́nu ẹ mọ́. Never again.
Daddy Blessing, bàbá alàgbà kan tí mo lọ máa ń gbàdúrà lọ́dọ̀ ẹ̀, òun ló sọ fún mi wípé àjẹ́ ni àǹtí mi, pàápàá oyún inú wọn yẹn, òkú ọmọ náà máa fi bí.
Bíbélì ní ègbé ni fún ẹni tí a rán tí kò jẹ́, ègbé sì ni fún ẹni tí ó jẹ́ láì fi rán. Bẹ́ẹ̀ ni.
Ẹ wọ́n máa ń sọ bẹ́ẹ̀, bàbá.
Bó ṣe rí nìyẹn. Tó bá jẹ́ pé ẹ̀yin gan ní ìfura tàbí ẹ ní àkíyèsára, ẹ rí wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò dán mọ́rán, nǹkan ò já gara fún yín bíi tàtẹ̀yìnwá.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ìyàwó yín ló wà ń díẹ̀, ó ti gba agbára òkùnkùn èyí tó fi ń dààmú ọmọ ènìyàn.
Agbára òkùnkùn tàbí àjẹ́ ni?
Àjẹ́ níyàwó yín.
Tí ọmọ ènìyàn ò bá sì wá ṣọ́ra gẹ́gẹ́ bí a ṣe fi rán ni nínú ìran tí ó wáyé.
À ń fi yé ni wípé tí ọmọ ènìyàn ò bá ní àkíyèsára kí ó ní ìfura, àfàìmọ̀ ni ò ní di pé ọmọ ènìyàn ń rí pépà ńlẹ̀ ó sì ń pè lówó.
Ẹ alàgbà, a máa rí yín bá a wá nǹkan ṣe sí.
Ẹ ṣeun sir, màá tún wá máa rí yín.
Ẹ ṣé.
Ó dàbọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ dókítà, ẹ jọ̀ọ́, ṣíṣubú wọn yẹn gangan níbo ló affect lára wọn?
Ṣe rí, nígbà tí wọ́n ṣubú, spinal cord wọn ó ní fracture, ìyẹn ni wọ́n ń pè ní disc fracture. Tó bá dẹ̀ ṣe ẹlòmíì bẹ́ẹ̀, wọ́n máa ní stroke. But ọpẹ́ ni fún Ọlọ́run tí wọ́n ti dé condition yẹn. Èmi á kàn wá fún yín ní àmọ̀ràn pé kẹ́ ẹ tètè tú owó jọ ká lè tètè ṣe operation fún wọn kí wọ́n lè gbádùn.
Bí èlò wá ni?
40,000 to 50,000 naira á ṣe.
50,000 naira.
Ẹ kàn ń wo bẹ́ẹ̀ ni, kì í ṣe owó tó pọ̀, kì í ṣe mi lẹ máa san fún, èmi náà ń ṣiṣẹ́ bí ni. Ṣe gbọ́, ẹ má wàá jẹ́ ó pẹ́ o, kẹ́ ẹ tètè ṣe ká lè tètè ṣiṣẹ́ yẹn fún wọn.
Gbogbo seat gan-an sí nǹkan kan tó ṣe rárá.
But then, Ó sì máa láwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ téèyàn máa ṣe lára mọ́tò yìí o.
Ah, owó bíi báwo, madam? Àní kẹ́kọ̀ọ́ ring ẹ̀ nìkan ni.
Ẹ máa gbọ́ ǹkú. Kò easy náà láti ring under.
Ah, madam, owó tí ò tó nǹkan. Ẹ wò ó, tẹ bá gbé mechanic wá gan, gbogbo ẹ̀ ló máa sọ fún yín. Mi ò lè parọ́ fún yín.
Ẹ jẹ́ ká kúkú ṣe ní 60.
60, madam. Ṣé eré tí mo tiẹ̀ dárúkọ yẹn gan-an, ikú tó mẹ́ja kákò mi ni. Mo ṣàlàyé fún yín, mo ní bàbá ìyàwó mi wà lọ́sípítù, ààrẹ ò yá, ìyàwó mi náà wà nù oyún. Ẹ jọ̀ọ́ madam, ẹ bá mi fílẹ̀ ní 80 yẹn kí n tiẹ̀ manage yẹn.
Ọkọ mi gan ti sọ pé òun dá sọ̀rọ̀ mọ́tò yìí. Ó ti sọ pé 10 kọ́bọ̀ òun ò ní filẹ̀. So 60,000 tèmi gan fẹ́ fún yín yẹn, mo fẹ́ yọ nínú egungun ni. So tẹ bá gba 60, door mi open fún yín anytime, any day. Màá máa rí yín later ṣá.
Ẹ madam, madam, ẹ madam. All right, all right. Ó ti ó dáa. Ẹ kó wa.
Ah ah, just like that.
Ah, kẹ́ gbé ni mo ti gbà nìyẹn.
Mi mọ̀ pé oníkíákíá bẹ́ẹ̀ yẹn ni.
Mo ṣàlàyé fún yín pé emergency ni bàbá ìyàwó mi wà lọ́sípítù.
Anyway, ẹni màá ní kí ọmọọṣẹ́ mi kó 50,000 wá fún yín láàárọ̀ ọ̀la.
Àárọ̀ ọ̀la, ó dà bẹ́ẹ̀.
Tó bá dẹ̀ ti ń bọ̀, màá mú driver kan tẹ̀lé lẹ́yìn. Wọ́n ń kówó yẹn fún yín báyìí, wọ́n ń gbé mọ́tò bẹ́ẹ̀ mi náà lé ní.
Ah, kò sí problem. Ẹ̀yin ṣáà ṣàjẹ́ kí rówó yẹn gbà.
Okay.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
So 10,000 tó dẹ̀ kù, a máa fún yín yẹn later.
Ẹ mo dúpẹ́, madam.
Ẹ bá mi kí madam o.
Ẹ wá gbọ́.
Ẹ ṣé.
Ẹ ṣeun mi gan.
Ó dàbọ̀.
Yes ma.
Madam, ṣé kò sí problem?
Ah, rárá sà. Ẹ mo kàn ní kí n jẹ́ kẹ́ mọ̀ wípé mo ti wá san owó tẹ́ sọ yẹn. Receipt ẹ̀ ni.
Ṣé ẹ lè wá rí pé kò tiẹ̀ pé 50,000 tá a sọ tẹ́lẹ̀?
Doctor, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan ni. Ṣé mọ̀ pé láàárín àwọn doctors tó wà níbí báyìí, ẹ̀yin ló dàbí pé mo tún fojú jọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, daddy mi dọ̀wọ́ yín. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n.
Ṣe rí, ìtọ́jú ní tiwa, Ọlọ́run ló ń ṣe ìwòsàn. Àwa á sá gbogbo ipá tó wà lágbára wa. Ṣé yé yín? Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín.
Ẹ ṣé.
Ìyá Blessing kan.
Wọ́n ò sí nílé.
Bololo.
Wọ́n ti jáde.
Ṣé kò ní pẹ́ dé?
Ah, ìyẹn ni mi lè sọ. Ṣé kò sí?
Kò sí. Ó sí. Ṣẹ́gun ó sí. Wọ́n pàápàá ṣẹ́ mi. Ṣé o máa lóun mọ nǹkan tó ń lọ́nu lẹ́yìn ni? Bí ṣe ń bọ̀ nsìn ní bá rí mọ́tò Daddy Blessing ló bá wọnú hòtẹ́ẹ̀lì. Ìgbà tí máa wo àwọn tó jọ wọbẹ̀, ó dòun àti Jọkẹ́. Ń bá tẹ̀lé wọn títí tó fi gbàrú, tó fi wọlé, gbogbo nǹkan tó sọ pátápátá báyìí, ọwọ́ òsì mi mo fi sí tí ìyá Blessing.
Ah, àǹtí, ẹ jókòó. Àǹtí, ẹ jókòó. Ẹ jókòó. Ṣé rí gbogbo ọ̀sán pé gbọ́? Tẹ́lẹ̀ fi sọ́wọ́ sí yẹn, ẹ dá padà sọ́wọ́ ọ̀tún yín. Kẹ́yìn fi jẹun, kẹ́ mú mi sí, kẹ́ lè gbàgbé ẹ̀ bẹ́ẹ̀. Torí pé kí ni kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́. Ẹ jẹ́ n fún yín ní story kan. Ọjọ́ kan mo tẹ̀lé àǹtí lọ sí party. Torí wọ́n ní àwọn nìkan ò lè dá lọ. Gbàtà dé, ọmọ ọ̀dọ̀ bá pè mí. Ó bá sọ fún mi wípé iyàrá bàbá Blessing ní Jọkẹ́ àbúrò mi sùn mọ́jú. Èmi gbé yẹn sára. Kò pẹ́, àǹtí wọlé. Wọ́n wọ bedroom lọ.
Daddy Blessing.
Yeah.
Daddy Blessing. Ẹ wò. Kì í ṣe pátá Jọkẹ́ lélẹ̀.
Pátá Jọkẹ́? Báwo ni ìfẹ́ mọ pátá Jọkẹ́?
Ṣé èmi ṣì díẹ̀ wò ni?
Pátá Jọkẹ́ ni. Ẹ Daddy Blessing, kí ni pátá Jọkẹ́ àbúrò mi ń wá lábẹ́ pílò yàrá wa?
Wo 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 wo, woman, woman, òun bá nǹkan bọ̀.
Ẹ wo. A ti ń wo fíìmù nínú ilé ìtìpẹ́ o.
Àǹtí, ẹ̀yin máa tutù o. Kéèyàn tutù báyìí mi sí ìwé kó tutù kódà wọ́n po gàrí fún gan gbé mu.
Àǹtí, ṣé àwọn Blessing tẹ̀rín yẹn? James Bond ayé àtọ̀run ni. Ó gbóná ju àpárá lọ. Actor ni James Bond, kì í kúnnú fíìmù. Ṣé rí òun àti ọmọ ọ̀dọ̀ wa? Mi ì trust bàbá Blessing pẹ̀lú ẹ̀. Ó ti lè.
Èèyàn abẹ́mi dán yẹn wò. Tí mo rí pátá àbúrò mi, òkú mẹ́ta bọ́lọ̀ ń lé jọ náà. Torí màá jẹ́ kó mọ̀ pé ẹran ta fà ta fà fàfà tí ò jà òun náà pè náà mọ̀. Àti pàápàá sórí gbogbo ètò tẹ̀ tí ń ṣe yẹn tó mú jẹ yẹn, èyí tí èmi fojú mi rí, tí ìyá Blessing bá ní òun ò ní sọ̀rọ̀, èmi á sọ̀rọ̀. Ìyẹn la máa fi mọ̀ pé Màá sọ̀rọ̀. Ṣé ẹ̀yin lẹ lè mú dání nínú ilé yín?
Sister tèmi ò lápọn o, sister mi ò lápọn o.
Ara tèmi ò gbà. Mo ti gbọ́. Gbòó tó bá dé sọ pé mo fẹ́ rí o.
Mọ́mí Tósìn, dáàdì Tósìn, ẹ bá mi kìlọ̀ fún ìyàwó yín o. Kí ló fà yẹn? Kí ló kọ́ wọn pẹ̀lú family wa? Tọ́wọ́ bá bọ̀dá mi tó dẹ̀ sọ̀rọ̀ fún bọ̀dá mi pé èrò ọ̀wọ́ rí èmi àtọkọ àǹtí mi lótẹ̀ ọ̀. Kí ló fẹ́ máa gbé nonsense yẹn? Títí yín dẹ̀ wà lára yín ẹ ní ṣọ́gbà yín, ẹ̀yin ìyálóde àwọn olófòfó òṣì burúkú. Ẹ jẹ́ n tún rí yín ní flat wa, màá fi kan náà bá ti kókó ojú yín jẹ́.
It's alright, it's alright. Anyway, láfikún, nǹkan tí èmi fẹ́ sọ ni pé mi ò fẹ́ rí ẹsẹ̀ yín ní apartment mi mọ́. Finito. Because ó ti wá hàn gèdè pé ẹ fẹ́ darí mi rú ni. Ẹ lè rí dàrú rí Ọlọ́run ní fún yín ṣe.
Àmín.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ Fẹ́mi.
So no, ah, ẹ Báyọ̀, ẹ ìwọ kọ́ ni mò ń rí fáàsì. Mo mọ̀ pé tí máa lọ báyìí, ó yẹ kó lè mọ nǹkan tó máa ṣe pẹ̀lú ìyàwó ẹ̀.
Orí mà ṣòro ṣe o. Ẹ wò Daddy Tósìn, àwọn kinní burúkú yìí o, mo fi ojú mi báyìí, ojú mi méjèèjì, mo fi rí wọn gbà tó lọ ṣe ọmọ yìí pẹ̀lú ọkọ ẹ̀gbọ́n ẹ̀ tán wọnú hotel room.
Wo wo wo, ojú ẹ méjèèjì tó lọ fi rí wọn yẹn, wọ́n máa fọgbẹ̀yìn ni. Pàdánù, ah, o fẹ́ dalé onílérú ni. Ṣebí mo ti warn ẹ several times pé nǹkan tó o bá rí nípa ọ̀rọ̀ àwọn pípù yìí kò yé sọ fún ìyàwó ẹ̀ mọ́. Ah, mo á dáná o. Egbò dodo ṣòro pé àwa nìkan là ń rí ní tó ń ṣẹlẹ̀ ládùúgbò yìí? O rò pé àwa nìkan ní ṣá. O mọ̀ pé gbogbo àdúgbò lórí oníkálukú ń ṣọ́ra ẹ̀ láti sọ̀rọ̀ ni àfi tiẹ̀ à.
Ṣé wọ́n ilé ìṣe pamọ́ra ni?
Àánú ẹ̀ ṣe mí. Wo wo, wá wá wá. Ọlọ́run ṣé wọn kúkú ti bá nà ẹ́. Tó bá tún ti rí kan gbé kó rú lọ síbẹ̀. Wò wọ́n á yí omi gbóná lé ẹ lórí.
Ẹ́, omi gbóná lé mi lórí. Ẹ wò, ẹ̀yin tí mò ń wò ni o. Ẹ wò, tó bá jẹ́ pé mi ni. Ah, ẹ̀gbọ́n ẹ̀ tó ń bá ṣe ló ń bá ṣe o. Ẹ wo, èmi ni pé èmi ò ní yóò rè ṣe. Tán bá bí wọn dà kí tún rí wọn bò mí. Ìgbà tí máa ya fọ́tò wọn tí bá mú fún ìyàwó, ojú wọn á mọ̀ lórí burúkú ọmọ òṣì.
Ah, doctor, doctor, how far?
It's unfortunate. Omi ló dànù agbè òfò. Well, ó dàbí pé ọmọ yẹn ti kú sí inú madam. But ṣíṣe ṣì kùn ṣá. A ní láti take step immediately láti save life madam. At least ká lè save life ₦80,000. Ká lè save life madam.
Doctor, ṣé mi lè lọ yọjú sí wọn sìn?
Ẹ̀yin ẹ dúró ń bíbà inú, tó bá gbé madam wá, ẹ wá lọ sókè. Okay.
Ẹ wò, ẹ máa excuse me. Ẹ excuse me.
Ẹ̀gbọ́n, ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Alẹ́ yìí o.
Ṣẹ́gun.
A ní ẹ̀yìn o.
Ṣẹ́gun, níbo ló tún ronú lọ yìí? Wo wá wá wá, ṣe orílẹ̀ tó wà lẹ́yìn ká kọ́ fèsì náà? Torí bí ọ̀gbẹ́ni ṣe ń lọ yìí, ó dàbí ẹni pé kò ní olùgbẹ́kẹ̀lé kankan bó ṣe ń lọ yìí. Èmi àti ẹ àjọ rin àwọn ìrìn kan sìn, ṣó ti yẹ bóyá èmi náà lè rí nǹkan kan raise.
No, ọjọ́ kí ìbàjọ́kẹ́ jókòó bóyá àǹtí lè ní anything.
Ó ti, ìwọ fi Jọkẹ́ lẹ̀, òun á take care àǹtí, á take care ẹ̀, ṣó ti yẹ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Hello, daddy. Ẹ wo, ó wà ọ̀rọ̀ tẹ sọ́njọ́ sí, ó ti ṣe o. Ògiri wa ti lanu, ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ti rọ́ sínú ẹ̀.
Kí ló dé?
Fẹ́mi. Fine. Ọmọ tẹ fún mi, àjẹ́ ni.
Kí lẹ wí? Ẹ̀yin ará bí ẹ tún dé àjẹ́bò kí náà pè lájẹtẹ̀mù.
Ẹ wo, bó jẹ́ ní ẹnu ara ẹnì kẹta mo ti gbọ́, n bá ní bóyá mi mọ̀kọ́ tí mò ń ṣe. Wọ́n sọ bẹ́ẹ̀, mo lọ confirm, mo dẹ̀ bá bẹ́ẹ̀.
Pé
Kí ni mo sọ sí? Mo lájẹ ní ọmọ yín.
Ẹ wo,
Ẹ wo, anyway, ó wà lọ́sítù báyìí. Òkú ọmọ lọ́dún máa bí, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ dókítà wa ní kémi máa lọ wá ₦80,000, ṣe ₦80,000 wọ́n fẹ́ ṣe operation. Anyway, èmi ò tiẹ̀ ní ₦80,000 wá ná. Mo kàn ní kí wọ́n ẹrù ẹ̀ ní.
Ẹ wá Uncle Fẹ́mi, ẹ wá.
Fẹ́mi.
Uncle Fẹ́mi.
Pé wá fún mi.
Uncle Fẹ́mi. Uncle. Ọlọ́run, kí ni a ti ṣe gbogbo léyìí sí báyìí o? Dádì, ẹ gbọ́ náà o. Ẹ jẹ́ ká fúnra sí ọ̀rọ̀ yẹn o. Ọ̀rọ̀ tó Uncle Fẹ́mi sọ, kí lẹ ti rí sí?
Kò sí nǹkan tí mo rí sí.
Wọ́n ní ọmọ yín àjẹ́ ni. Èmi ò dẹ̀ lè bá jẹ gbélé o.
Tó o bá pe ọmọ ẹ̀gbọ́n tèmi ní àjẹ́, máa jẹ ní tútù ni.
Fẹ́mi mo sọ bẹ́ẹ̀ ni àbúrò ọ̀hún Fẹ́mi ló sọ bẹ́ẹ̀.
Ìwọ ló sọ báyìí.
Ẹ ìgbà tán tó sọ nígbà tán fi ń lọ ẹ̀yin ò ṣe tẹ̀lé wọn pé kán má sọ, èmi kọ́ mo sọ, àwọn náà sọ bẹ́ẹ̀ o.
Ṣọ́ra ẹ o.
Ó dẹ́ ẹ má Ẹ má bínú o.
Ṣọ́ra ẹ gidigidi. Ṣọ́ra ẹ.
Fẹ́mi kọ́ ni mo pè wọ́n lájọ, Fẹ́mi ló pè wọ́n lájẹ́ o. Ẹ̀sìn ọkàn mi tẹ̀lé.
Oríṣiríṣi elébòlò kan. Ẹ sáré wá wo elébòlò yìí o.
Ẹ káalẹ́ o, dókítà.
Kálẹ̀ Sisi Jọkẹ́, ẹ máa lọ sílé lálẹ́.
Kí ló dé?
Director wa fẹ́ wá rí madam, a dẹ̀ ní fẹ́ kẹ́nì kankan wà around. Àti pé a ní lè ṣe operation yẹn mọ́ lálẹ́.
Kí ló dé?
Generator wa ní fault. Ó dẹ̀ máa take wa ní 3 days láti rectify ẹ̀. A dẹ̀ ní fẹ́ rely ní iná NEPA láti ṣe operation.
Àǹtí mi, mo ti fẹ́ máa lọlé. Wọ́n ní wọn ò ní lè ṣe operation yẹn fún yín mọ́ lẹ́nu. Wọn ló dọ̀tún la. Kẹ́ wá máa gbàdúrà nítorí inú àwẹ̀ lèmi náà wà. Bí ṣe ń lọ ilé àdúrà mo ń lọ mọ̀ gbà. Mo dẹ̀ fọlọ́run ṣọ́ yín.
Madam, ẹ pẹ̀lẹ́. A máa ṣe operation yẹn ní alẹ́. Ṣẹ́rọ ọmọbìnrin tó lọ yẹn, ara fún mi sí, òun ni mo ṣe ní kó máa lọlé.
Dókítà, ọmọ ìyá mi ni.
Gbogbo aláǹgbá ló dánú délé àmọ́ ìtinú rùn. Kò sẹ́ni téèyàn lè trust. A máa gbé yín lọ sí tíátà ńsìn, ṣùgbọ́n ká tó lọ, ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá mi àtọlọ́run mi, a gbé orúkọ mímọ́ yín ga, alágbára ńlá, àpáta ayérayé tẹ́nìkan ò lè ṣí nídìí. A wá gbé ọmọ yín wá síwájú yín, Olúwa.
Olúwa ọba Elédùmarè, àwa bẹ̀ ẹ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, ìwọ lọ́ba tó ń ṣe ìyanu, mo bẹ̀ ẹ́ lórí Fúnmilọ́lá ni.
Afẹ́kẹ́ wá gbàkóso Olúwa.
Àmín Jésù.
Gbogbo ìmọ̀ta, Olú Ọlọ́run alágbára, ẹ bá wa dì í mú Olúwa.
Àmín Jésù. Àmín Jésù.
Operation tẹ ta fẹ́ lọ ṣe, Olúwa, jẹ́ ká ṣàṣeyọrí.
Àmín.
Gbogbo ìdíwọ́ dènà, bàbá, gbogbo ìgbégun oṣù láti ìdílé ọkọ ni.
Ìwọ lọ́ba tá wá pè, Olúwa wá dúró tì í, Olúwa wá wà pẹ̀lú ẹ̀. Gbogbo ibikíbi tí ogun bá ti ń wá ní wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa bá mi dá padà, Olúwa dá padà, ikú òjijì má jẹ́ kó rí.
Olúwa, ìmọ̀ ọ̀tá lórí ọmọ yìí, Olúwa, Olúwa bá a sọ́dá sán.
Ẹ kú ìjókòó.
Ẹ ṣé gan.
Wọ́n ń bọ̀ o. Ẹ pẹ̀lẹ́.
Ẹ lẹ́ bá.
Ẹ pẹ̀lẹ́. Báwo ni? Kí lẹ fẹ́ jẹ kẹ́ sọ fún mi? Ẹ ní jẹun, ẹ jẹun. Ọlọ́run á ṣe lè tó dáa lágbára Ọlọ́run. Ẹ kú wàhálà wa. Ẹ ṣé, àdúrà yẹn náà gbà lágbára Ọlọ́run. Ẹ bá láàánú pàdé. Wọ́n ti ń bọ̀ o.
Ẹ pẹ̀lẹ́ o.
Daddy.
Pẹ̀lẹ́. Ẹ máa ṣe gan.
Ẹ lẹ́ sà.
Pẹ̀lẹ́ o.
Ẹ lẹ́ sà.
Ẹ máa ṣe. Ẹ kú dìde. Fún mi, pẹ̀lẹ́ o. Mo dé hospital láàárọ̀, wọ́n lòun sùn. Dókítà dẹ̀ sọ fún mi pé lónìí náà máa discharge ẹ̀. Pẹ̀lẹ́, ó farabalẹ̀. Ẹ ǹlẹ́.
Yes, sir.
Ẹ ṣé gan-an ni.
Yes, sir.
Mo dúpẹ́ púpọ̀ púpọ̀ o.
Yes, sir.
Á dáa fún gbogbo yín náà o.
Àmín.
Ẹ ó ti dára, ojú gbogbo wa pé sí báyìí. Lónìí àjọ máa lọ síbi ilé yín náà, màá lọ rí ọmọkùnrin náà, etí ẹ̀ á gbọ́ dẹ́ndẹ́ ọ̀rọ̀.
Daddy, ọ̀rọ̀ mi máa ti tún ṣẹlẹ̀.
Èwo ni o?
Kí ló tún dé?
Daddy, kò sí much problem.
Problem wá sàn. Bẹ́ẹ̀ ni.
Báwo?
Ṣe rí Daddy Blessing tó sákò ńlé, òun àtijọ́ kẹ́nà jọ sákò ńlé. Kí ẹ̀ ń sọ̀rọ̀, ṣé nǹkan tó wá ṣe é dáa ni? Ah, ṣé Yorùbá mi yẹ yé yín? Kìdá ṣe pé wọ́n dédé sákò ńlé o, wọ́n ń fẹ́ra wọn gidi ni. Kódà gan bí ṣe wọ ọmọjọ kẹ́yìn, ó ti lóyún fọkọ ẹ̀. Ẹ ìbí kan tán wí nù.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Kò burú. Àti débi tá a ń lọ. Ìwọ lọ sí guest room kó lọ tún bẹ̀ ṣe kó lọ dùbúlẹ̀ síbẹ̀.
Ló dà.
Ọ̀rọ̀ rẹ.
Ẹ má pẹ́ kẹ́ máa bọ̀ ṣẹ́ gbọ́.
Ọkọ ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ ká sọ alàgbà.
Ẹ lẹ́ sà. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ káàsán, Daddy.
Ẹ pẹ̀lẹ́. Àǹtí Jọkẹ́.
Ẹ àdúpẹ́, Olúwa ṣeun.
Ẹni bínú sí wa ni. Ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ọwọ́ mi kún ṣe lẹ́yìn iṣẹ́ tí mò ń ṣe lọ́fíìsì o. Bẹ́ẹ̀ ni contract ṣe ń yọjú lọ́tún lósì, òun ni ọ̀jà láì dé bíbá àti láti ìgbà tí Jọkẹ́ ti wà ní oyún, òun lóríṣiríṣi nǹkan mèremère ń ṣẹlẹ̀ sínú ayé mi.
Ẹ tí wọ́n náà wá rí n tí mo sọ fún ẹ níjọ́ kìíní, ó ṣe àbí ò ṣe?
Òótọ́ ni alàgbà, ó ṣe, ó ṣe, ó ṣe.
Ó ṣe àbí ò ṣe? Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ ni. Abánikódà ò ká wa yọjú sí ilé ni wàá fi tuntun tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ṣètò ẹ̀.
Tuntun.
Ẹ wàá bá wa ṣàdúrà sí.
Ó ti dáa.
Ẹ àmọ́ ẹ kẹ́ tó ṣe àdúrà yẹn, ẹ bá mi kọ́kọ́ ṣe àdúrà fún oyún inú. Bó ṣe ti rù láyọ̀ kó wá sàn ní ayọ̀.
Kò lè sọ láyọ̀ o. Bẹ́ẹ̀ ni kò lè sọ láyọ̀. Á ṣí èrè.
Mọ́mí Blessing.
Ẹ jọ̀ọ́, ẹ ṣí èrè rí ni sà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin àgbà òṣì agbára nù yìí. Òjíṣẹ́ Ọlọ́run la dẹ̀ pè yín o. Ilé ayé ìkọlẹ̀ wà. Mo bí yín pé ilé ayé ìkọlẹ̀ wà. Nígbà tí márèjì mi àti Dádì Blessing tó ń dàrú. Àṣìírè tó dúró sẹ́yìn ẹ̀yẹn, ẹ máa mọ̀ bó ṣe jẹ́ sí mi. Abẹ́ máa sọ pé ẹ mọ̀. Kí lẹ ṣe sí? Kí lẹ ṣe sí? Ẹ tún wá dúró, ẹ gbà wọ́n láyè ń bíbà. Ẹni àsọ̀rẹ́. Kò lè sọ̀rẹ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ.
Mọ́mí Blessing, èmi ò rẹ́ni báwí, ẹ̀yin ni mo blame. Àti pàápàá bàbá àgbàlagbà kan tó tó lẹ́kọ̀ọ́ ṣe bẹ́ẹ̀ ṣe ṣó ti yé yín? And ìwọ Jọkẹ́, ó surprise mi o, honestly. Ṣé nǹkan tó ṣe mi tí ì rí irú ẹ̀rí láyé mi.
Tèmi kọ́ làkọ́kọ́, irú ẹ̀ ò dẹ̀ ṣe ń ṣẹlẹ̀.
Ẹni tó ṣoríire papọ̀, kí ló ń sọ tó ń dùn lẹ́nu ẹ̀? Olówó àánú oyún.
Ẹ wá, ẹ wá, ẹ wá, wá lọ́rọ̀ bá yín sọ.
Wá bí, wá bí, wá bí, wá bí, wá bí, Mr. Wèrè.
Mọ́mí Blessing.
Sórí tí ẹ̀yin àmọ́ ni o. Tí ẹ̀kọ́ ni mo bá wá dárí lò, tí ẹ̀kọ́ ni mo bá wá bí. Àwọn ọmọ mi ńkọ́? Àwọn ọmọ mi ńkọ́?
Bàbá,
Ọmọ ìlú àbẹ̀.
Wá bí.
ẹ dúró, ẹ jọ̀ọ́. Mọ́mí Blessing.
Lẹ́yìn lẹ́yìn máa gba àwọn ọmọ mi.
Ṣé mo kọ́ mọ́ ẹ? Mọ́mí Blessing. Mọ́mí Blessing.
Lẹ́yìn ni máa
Alàgbẹ̀gẹ̀, ẹ bá mi yọjú sí òun ní.
ẹ má dá sí o.
Mọ́mí Blessing.
Lẹ́yìn máa gba àwọn ọmọ mi lọ́wọ́ ẹ̀.
Mọ́mí Blessing, ẹ fọkàn sílẹ̀.
Alàgbà, ẹ jọ, ẹ sábà yọjú sí òun.
Ó yẹ kẹ́ mọ̀ pé kọ́ta bá wá bí kọ́ lè ṣe. Ẹ mọ̀ kọ́ta máa ṣe ni. Nǹkan tá láà máa ṣe yẹn ni kẹ́ jẹ́ ká kọ́. Ṣé ó ti yẹ yín sìn? But uncle, bàbá Blessing, mo bá yín sọ̀rọ̀.
Ẹ mọ́ mi tó sùn.
Ayé ò kì í ṣe nǹkan tẹ́ ṣe kó mu jẹ gbé. Ẹ tó bá ṣe irú ẹ̀ tó ń jẹ́ gbé àwa wò, ẹ jẹ́ ká lọ.
Mọ́mí Tósìn.
Ẹ jọ bàbá, ẹ jọ, ẹ jọ bàbá òṣì, ẹ jọ. Wo bá la gba àyà.
Wọ́n wojú mi dáadáa. Ṣọ́rọ́ ojú mi. Ojú àtúnra rí o. Ojú àtúnra rí òbí àkàlàmàgbò ni. Wàá gbà.
Àwọn ẹni burúkú.
Ẹ jẹ́ àlọ́ mọ́ mi.
Ah, orí ilẹ̀ ilẹ̀ ṣì wà. Anyway, tẹ́ bá ṣe tán, aṣọ dáàdì yín wà nulẹ̀ kẹfọ́ o, àtàbọ̀ tá a fi jẹun, èmi ń jáde lọ.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Bí ìyá ńlá bá gbé ní ṣẹlẹ̀, kékeré a máa gorí ẹni. Ṣé nítorí pé mo ní problem tí mo wá ń gbé ńlé yín, ìyẹn ló ti wá fún ẹ láàyè láti máa kàn sọ̀rọ̀ sí mi bó ṣe wù ẹ́, kémi bá ọkọ ẹ fọ aṣọ?
Kì í ṣe dáàdì yín ni, ṣe bá aṣọ bàbá yín ni.
Nítorí náà ńkọ́, kí n tó dénú ilé yìí ò kí n fọṣọ ọkọ ẹni.
Ẹ kò sí nǹkan tó burú jù tọ́mọ bá bá bàbá fọṣọ, kò ì burú jù.
Kémi bá wọn fọṣọ.
Aṣọ dáàdì yín ni kẹ́ ẹ bá wọn fọ̀.
Tí n bá tún fọṣọ tán kí n tún wá fọ abọ́.
Ṣé bá jọ fabọ́ jẹun ni.
Kí ló dé?
Dádì, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sà.
Kí ló ṣẹlẹ̀?
Ó mà ga o, ojú mi máa ń rí o dádì.
Mo ní kí ló ṣẹlẹ̀ àbí?
Ẹ ṣé, ẹ ṣé sà. Èmi ò mọ̀gbà tí mo wá di gbàkólẹ̀ lọ́wọ́ ìyàwó yín o. Kí ìyàwó yín máa sọ fẹ́mi wípé kí n bá òun fọ aṣọ, kí n tún fọ abọ́. Ṣé torí pé mo ti wá níṣòro tí mo wá wà lọ́dọ̀ yín, ṣé yẹn ni ò wá ní jẹ́ kó mọ ẹgbẹ́ ẹ̀ ni?
Nǹkan tẹ̀mí ṣàlàyé kẹ́ gbọ́ dádì, èmi sọ pé kò sí nǹkan tó burú jù pé kọ́mọ kó bá bàbá ẹ̀ fọṣọ, aṣọ yín mo ní kán fọ̀.
After all, ìyá ọkọ ni mo sì jẹ́ fún. Bí mo kéré jù báyìí lọ́kọ ni mo jẹ́ fún náà.
Ṣe bá aṣọ dáàdì yín mo ní kẹ́ fọ̀, ṣáṣọ mi ni mo ní kẹ́ bá bàbá yín fọṣọ.
Àwọn ti tó, ti tó, gbogbo ilé ìta yín wíyà kò tiẹ̀ rá mi lára rárá. Wo fún mi. Mo fiyèsí láti ìgbà tí wọ́n fún mi lọ láti dénú ilé yìí ní gbogbo nǹkan ti yàtọ̀. Iṣẹ́ mi ò lọ déédé. Gbogbo nǹkan ló dojúrú. Ẹnu ọjọ́ mẹ́ta yìí, contract mẹ́ta ni mo rí tó dẹ̀ jábọ́ tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Dájúdájú orúkọ tó ń pè ọ́, òdán ni ìwọ náà jẹ́, àjẹ́ ni ọ́. Nítorí náà Láti ìṣẹ́jú yìí lọ, ẹrù tó wúwo àtẹlẹ́ tó fẹ́rẹ̀ nínú ẹrù ẹ wọlé lọ. Gbogbo ẹrù ẹ tó bá kù, ó fúyẹ́ ni o, ó wúwo ni o, kòkó ní kíákíá.
Ẹ wò ká ẹ mú gbálẹ̀ wa àtìkúlẹ̀ kẹ́ bá mi mú sínú ilé o. Mò ń bọ̀ dájú mi ní pẹ́.
Bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn mà. Látìgbà tí ẹ̀gbọ́n dádì mi dẹ̀ ti wá lé mi jáde lọ́dọ̀ wọn, mi ì rẹ́nì kankan tó lè gbà mí sílé. Torí ọkọ mi ti fẹnu bà mí jẹ́ lọ́dọ̀ gbogbo èèyàn. Àfi ọ̀rẹ́ ọkọ mi kan, òun ló ṣàánú mi tó sì gbà mí sọ́dọ̀ ńsìn. Ẹ jọ̀ọ́ máa, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni pé ẹ tí ẹ bá mi pè é, kẹ́ bá mi bẹ̀ ẹ́, bó ti ẹ̀ jọ̀wọ́ díẹ̀ kó fún mi. Tó bá jẹ́ nǹkan pẹ́pẹ̀pẹ́ kí n máa fi tà, kí n lè máa rí nǹkan fi bọ́ra mi. Kì í dẹ̀ ṣe pé mi ò fẹ́ ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nígbà tí nǹkan tiẹ̀ ṣì ń dà. Òun náà ló ní full housewife lòún fẹ́. Ẹ ṣàánú mi mà.
Ó ṣe mí láàánú gan ni o. Mi fẹ́ lè sọ pé jọ́ tí mo ti dáyé, mi ì gbọ́rú ẹ̀ rí. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ pé ọ́fíìsì ní bíbáyìí, a ní ìrànlọ́wọ́ kan tá lè ṣe fún yín. Ìbá ní kẹ́ lọ sí court, wọ́n á bá yín wá solution sí.
Gbogbo ẹ ṣé mà.
Ó ẹ káàbọ̀, ẹ bá ń káwọn ọmọ.
Madam, excuse me. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n try láti padà rí yín. Address mi ló wà ńbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká try láti ríra. Ṣé gbọ́? Ẹ make sure pé ẹ rí mi o. Ẹ pẹ̀lẹ́.
Prince, Prince.
Àǹtí mi. Ṣé mo pé mo wà moved pẹ̀lú ọ̀rọ̀ woman ṣá?
Ah, mi mọ̀ pé ìwọ náà ń gbọ́ o.
Ẹni tó máa lórí ò máa ní fìlà o. Ṣé mo pé case tèmi gan fẹ́ dàbí titi ẹ̀? Ó kàn jẹ́ pé tèmi ò le tó yẹn ni.
Ah, bẹ́ẹ̀ ń tó lórí òní fìlà ni.
Kí ọkùnrin mi máa useless o. Kéèyàn descend so low láti lè máa bá àbúrò ìyàwó ẹ̀ láti jọ ṣe pọ̀. Ọkùnrin mi máa wọ́n máa burú o.
Mi ì gbọ́ rí láyé mi. Mi ì rírú ẹ̀ rí.
Ṣé mo pé mo dẹ̀ lè help lady ṣá?
Ah, tó bá lè help ẹ̀, inú mi ò bá dùn. Because àánú woman yìí ṣe mí gan ni.
Tó bá lè yọjú sí mi tá a jíjọ sọ̀rọ̀ báyìí, kò ju nǹkan tí mo lè mú lọ sí overseas lọ náà.
Ah, wo ayé á dà. Ọkùnrin yẹn gan á wá mọ̀ pé òun sọ nǹkan nù.
Ọmọ tó dàbí eléyìí.
Kò ṣeun ní. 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 Ká bẹ̀rẹ̀ ní mẹ́ta. Kò ṣeun ní.
Ẹ lẹ́ sà.
Prince, oh Prince.
Ẹ rẹ̀ kú ìtọ́jú wọn.
Ewé sílẹ̀.
Àtọ̀.
O lè dájú kù.
Àbí ó gbà tó ti rọ́mọ ẹ̀.
Daddy ń fi iye wa pé àwọn ti di yá.
Bàbá ẹnìkan ló wà níbí o.
Prince, oh Prince. Ẹ fún àyàwó mi.
Ká ṣe.
Mummy ní ká kí àbí?
Prince, oh Prince.
Ara yá mi gàgà. Mo rọ́mọ mi o.
Mo fẹ́ fi mi ṣe yẹ̀yẹ́.
Ṣé wàá kù?
Kí lára dẹ̀ ṣe ṣe sá?
Ọpẹ́ ni fọ́lọ́run. Ọpẹ́ ni fọ́lọ́run.
Wọ́n ní ẹkú tọ́jú wọn.
Bọ́láńlé. Lẹ́yà.
Yes, ma.
Pẹ̀lẹ́.
Yes.
Pẹ̀lẹ́ mà jẹ́.
Yes, sir. Pẹ̀lẹ́ sir.
Pẹ̀lẹ́. Gbogbo ojú wọn kàn ń dán sí lójoojúmọ́ ni.
Daddy, mo ní kí n jẹ́ kẹ́ mọ̀ yìí pé mo ti ṣe àwọn ètò kan nípa ẹ̀yìn tó ń dùn yìí. Kò dùn mọ́ mi nínú rárá.
Okay.
Mo dẹ̀ ti bá business partner mi sọ̀rọ̀ ní London. Ó dẹ̀ ti sọ fún mi pé àtúnṣe wà.
Okay.
So arrangement tí mò ń ṣe ń sìn ni pé mo fẹ́ kẹ́ ẹ lọ sí London kán fún yín ní proper treatment. À ń lágbára Ọlọ́run. Mo dẹ̀ ti ṣe arrangement bí mummy ṣe máa accompany yín so that ẹ ní good treatment.
Prince, oh Prince. Ó ṣe gan. Wá bọ̀ báyìí.
Ẹ ṣe jẹ́ ń bá yín lọ, ẹ rọra.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ síwájú daddy báyìí.
Ó ṣe gan.
Àmín.
Ò ní ṣorí burúkú.
Àmín sir.
Ò.
Ọlá ò ní rẹ̀yìn.
Àmín sà, àmín, àmín.
Ọ̀pá ẹ̀bìtì ẹ tó ti ń ré síwájú kò ní ré sẹ́yìn o.
Àmín, àmín, àmín.
Iwájú iwájú ló máa máa lọ o.
Àmín sà.
Ò ní mọ̀yà o.
Àmín, àmín.
Ibi tó o fojú sí fún ire ajáde mẹ́.
Àmín.
Ò ní farajìyà.
Daddy, ọ̀rọ̀ yìí ti já sáyọ̀ báyìí, daddy. No, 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 no. Daddy, èmi fi dá yín lójú pé ọ̀rọ̀ yín ti dayọ̀ báyìí. Ẹ̀yin náà bímọ rè. Mọ́mì, ẹ wá bá wa bẹ̀ wọ́n.
Bàbá fún mi, bàbá fún mi, ewo wá tún lọ̀rọ̀ ẹkún. Ẹ́ ò dẹ̀ jẹ́ ká máa dúpẹ́. Ibà tirẹ̀ ní ṣàánú wa. Bàbá fún mi.
Ẹ ǹlẹ́ daddy.
Ó ti tó o, ó jẹ́ a máa dúpẹ́.
Ẹkún ayọ̀dẹ ní daddy ń sun o.
Àbí tàbá rẹ̀ ni ràn wá lọ́wọ́ ńkọ́? Ẹ́ ó kúkú tí ní èmi náà bẹ́ẹ̀.
Daddy, ó ti tó, ẹ má sunkún jù.
Bọ́láńlé, ǹlẹ́ ìyá mi, o ṣeun, o kú ìtọ́jú mi. Ọlọ́run ò ní dàárín wa àti Fúnmiláyọ̀ rú o, èṣù ò ní yà yín. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi. Gbogbo ibi tá a bọ́rọ̀ dé, ìwọ ló jẹ́ ká rójú tó ẹ. Èṣù ò dẹ̀ ní yà yín. Lágbára Ọlọ́run, o ṣe ọkọ mi lẹ́yà mi kú gbogbo gbà o. Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ.
Yes, ma.
Ǹlẹ́.
Alàgbà, ẹ ǹlẹ́, mo rí iṣẹ́ yín, kí ló dé? Kí ló dé? Kí ló dé?
Ọmọ mi.
Ẹ ǹlẹ́ bàbá.
Ọmọ mi, èmi ni mo ránṣẹ́ pè ọ́.
Ẹ alàgbà. Ẹ wọ́n sọ, wọ́n jíṣẹ́.
Ah, ó rẹ̀ mí o.
Ìjọ́ ìlérí ti bẹ̀rẹ̀ bàbá.
Ó ṣe díẹ̀, mo wá ní kó tó dé ojú ikú o, kí n ránṣẹ́ sí ọ kó dáríjì mí o.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n gbé lọ ilé ìwòsàn náà.
Mo ti ṣẹ̀ ọ́, mo ṣẹ̀ ọ́ púpọ̀. Sórí ilé rẹ tó dàrú tó dàbí pé wọ́n fọ́pọ̀ mọ́yọ̀ gbogbo rẹ̀. Iṣẹ́ ọwọ́ èmi àti àbúrò ìyàwó rẹ ni. Kó dáríjì mí. Dáríjì mí.
Bàbá, ṣé o ṣe pé ẹ ṣe rànràn o? Ẹ ní ilé mi tó dàrú, ọwọ́ iṣẹ́ ọwọ́ ẹ̀yin àti àbúrò ìyàwó mi.
Ẹ Jọkẹ́, Jọkẹ́.
Bàbá, ṣé o ṣe pé ẹ ṣe rànràn o?
Mi ò ṣe rárá, mo mọ ohun tí mò ń sọ. Lóru ọjọ́ kan.
Fífi apá ọ̀tún, fífi apá òsì, màfímàfí tinú ọ̀gá wò wálé ayé wọ̀nyí jíyán wọ̀nyí jẹ̀kọ́ àwọn ọlọ́mọ àjẹ̀dọ̀ èèyàn mọ́bì.
Alàgbà ìjọ. Ìyẹn ni pé ẹ̀yin náà máa ń dọ́gbọ́n sí i.
A ti wá ṣe ọgbọ́n láyé gbà.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ibí yóò ṣe ibi tẹ́ máa gbẹ́bọ sí.
Kí ló dé?
Ibí ni àwa èmèrè ti ń ṣe ìpàdé.
Ẹ̀yin èmèrè, ọkọ oṣó, ọkọ àjẹ́, à mojúbà o.
Ìbá ṣẹ.
Wọ́n wà bí gbẹ́bọ̀ mi lọ.
Alàgbà, ọ̀rọ̀ wà o.
Irú ọ̀rọ̀ wo o?
Kò ń ṣe níbí ìlà màá ti sọ, màá wá rí yín lé.
Bó bá wá rí bẹ́ẹ̀, ìwọ awo, èmi awo, wíwo lẹ́nu awo wo awo tẹ́nu rẹ̀ ò bá wo ọ̀gbẹ̀rì ló yà.
Ló bá tún dé.
Alàgbà, ṣé ẹ gbàgbé àdéhùn wa?
Ta ló jẹ́ gbàgbé irú ẹ̀? Kò ṣeé gbàgbé. Ẹ ṣùgbọ́n kí ni tẹ́ ẹ ní ẹ ń fẹ́ kí n ṣe fún yín gangan?
A ní mo fẹ́ gbọ́kọ ẹ̀gbọ́n mi alàgbà.
Èwo ló wá kan èmi ń bẹ̀?
Ẹ̀yin gan-an ni mo fẹ́ lò.
Lọ́nà wo?
Gbogbo ayé ló ti mọ̀ pálàgbà ní òjíṣẹ́ Ọlọ́run dẹ̀ ń parọ́.
Ọgbọ́n wo la wá fẹ́ dá sí?
Màá máa sọ fún yín tó bá yá. Mo rí yín náà alàgbà.
Ṣé
Alàgbà, tí ojú bá yẹjú.
kó má yẹun.
Ẹ ṣé.
Oríṣiríṣi ẹ̀dá lọ́lọ́run dá sílé ayé.
Ọmọ mi.
Ó dà, mo mọ tí wàá ṣe.
Ọmọ mi. Dárí.
Ẹ tẹ́ dúró lẹ́sẹ̀lẹ̀. Wọ́n máa bá wa nù. Ẹ wo ṣẹ́rí ní ti ẹ wo ẹ̀yin wòlíì èké alàgbàjọ àbí kí ni ṣẹ́rí oyún àbí kí ni ẹ̀ náà ní nípa yanjú ọ̀hún tí mo rán sáájú lé ọ̀run màá fọ̀wọ́ àṣẹ lórí ẹ̀yin àgbàyà ara mi tẹ́ pé.
Dáríjì mi.
Ẹ tún mú bírílì ẹ wà máa yà. Ẹ jẹ́ mi lẹ́yìn kíní kan lẹ́yìn ẹ̀yìn tẹ̀ ní ìjọba òun wọ̀ ó bá a bọ̀ ẹ máa kúrò ní.
Rọra ṣe olóńkóró ń yọ nígbàlẹ̀, ìpò ọ̀gẹ̀dẹ̀ ń yọ nígbàlẹ̀, tẹ́ jẹ́jẹ́ arẹwà rọra ṣe. Ọmọge lébòlò nínà bíi dẹ́dẹ́ mẹ́ta o. Ọmọge lébòlò nínà bíi dẹ́dẹ́ mẹ́ta o. Èmi mo dá tó yìí ni yóò sọ̀bà ní ọmọ ẹlòmíì dáṣeré. Èmi mo dá tó yìí ni yóò sọ̀bà ní ọmọ ẹlòmíì dáṣeré. Olóńkòrò ń yọ nígbàlẹ̀, èpo ọ̀gẹ̀dẹ̀ ń yọ nígbàlẹ̀, tẹ̀ jẹ́jẹ́. Arẹwà rọra ṣe. Tẹ́ jẹ́jẹ́ o, arẹwà rọra ṣe. Olóńkòrò ń yọ nígbàlẹ̀, èpo ọ̀gẹ̀dẹ̀ ń yọ nígbàlẹ̀, tẹ́ jẹ́jẹ́. Ọmọge lébòlò nínà bíi dẹ́dẹ́ mẹ́ta o.
Ẹ má ha ìyàwó mi, ẹ wo condition tó wà.
Ọmọge lébòlò nínà bíi dẹ́dẹ́ mẹ́ta o.
Ẹ jẹ́ má ha ìyàwó mi, ẹ wo condition tó wà, ẹ jọ̀ọ́.
Èmi mo dá tó yìí ni yóò sọ̀rọ̀ ní ọmọ ẹlòmíì dáṣeré.
Bàbá àgbà, wọ́n ra ilé.
Èmi mo dá tó yìí ni yóò sọ̀rọ̀ ní ọmọ ẹlòmíì dáṣeré.
Ló ṣe wọ́n tó ń pariwo bí ọmọ ewúrẹ́.
Olóńkòrò ń yọ nígbàlẹ̀, èpo ọ̀gẹ̀dẹ̀ ń yọ nígbàlẹ̀.
Bàbá àgbà, wọ́n ra ilé gan.
Ẹ sà. Ẹ sà.
Tí o bá lọ believe pé kò sí irú yín, màá jẹ́ kó yé yín pé pure water ni ẹ̀pọ̀ ń tàbàjẹ́.
Àárẹ̀ abẹ́ni.
Fún mi kọ́kọ́rọ́ owó rẹ̀.
Fún wọn.
Sùn síbẹ̀.
Sà.
Ẹ jọ.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́?
Tán. Owó wà lé.
Owó ẹ owó. Ẹ waste ẹ.
Rọra ṣe. Tẹ́ jẹ́jẹ́ o, arẹwà rọra ṣe. Olóńkòrò ń yọ nígbàlẹ̀, èpo ọ̀gẹ̀dẹ̀ ń yọ nígbàlẹ̀, tẹ́ jẹ́jẹ́ arẹwà rọra ṣe. Ọmọge lébòlò nínà bíi dẹ́dẹ́ mẹ́ta o. Ọmọge lébòlò nínà bíi dẹ́dẹ́ mẹ́ta o. Èmi mo dá tó yìí ni yóò sọ̀rọ̀ arẹwà rọra ṣe.
Kò bá mi.
Tẹ́ jẹ́jẹ́ o, arẹwà rọra ṣe.
Ó dayé mi rú. Ìwọ ọmọ yìí, Jọkẹ́, ọmọ nàbí elébòlò.
Olóńkòrò ń yọ nígbàlẹ̀, yọ nígbàlẹ̀, tẹ́ jẹ́jẹ́ arẹwà rọra ṣe. Ọmọge lébòlò nínà bíi dẹ́dẹ́ mẹ́ta o. Ọmọge lébòlò nínà bíi dẹ́dẹ́ mẹ́ta o. Èmi mo dá tó yìí ni yóò sọ̀bà ní ọmọ ẹlòmíì dáṣeré. Èmi mo dá tó yìí ni yóò sọ̀bà ní ọmọ ẹlòmíì dáṣeré. Olóńkòrò ń yọ nígbàlẹ̀, èpo ọ̀gẹ̀dẹ̀ ń yọ nígbàlẹ̀, tẹ̀ jẹ́jẹ́.
Fẹ́mi. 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 Èmi ni. Èmi náà ni. Kò tán. Fẹ́mi, mo ní kò tán. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dì. Ikú ò mọ̀ pé n tó dùn ló máa ń pa ni. Daddy blessing. Jọkẹ́ ìyàwó ẹ̀ dà lọ́jọ́ tòní. Mo ní Jọkẹ́ dà.
Òun kọ́ ló wà ní mọ́ṣúárì yẹn. Alàgbàdà o, alàgbà aranù tó ń ba àwọn alàgbà gidi jẹ́. Alàgbà tí Jọkẹ́ lọ bá, tí wọ́n jọ gbìmọ̀ pọ̀, tí wọ́n jọ dì í, tí wọ́n ríran èké sèmi, tí wọ́n pè mí lájẹ̀ẹ́, tí wọn náà wá ń bá wọn sọ káàkiri àgbáyé torí kó o bá lè fẹ́ Jọkẹ́ àbúrò mi. Ó ń dà báyìí. Sórí ibi tán bá ẹ dé. Àánú ẹ máa ṣe mí o. Sórí ibi tán bá ẹ dé. Àbó rí báyìí. Tí ìbá wa ṣe ọlá àánú kan àti orí mi ẹlẹ́dàá tèmi tó gbé mi pàdé aláàánú mi. Daddy Blessing, àánú ẹ máa ṣe mí o. Àánú ẹ ṣe mí. Anyway, for your information, èmi ti lọ kó àwọn ọmọ mi lọ́dọ̀ àwọn èèyàn ẹ o. Mo ti lọ kó wọn. And bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run ọba, tó bá fi máa di wòyí next week, àtèmi àtàwọn ọmọ méjèèjì yẹn, London la ti ń sọ̀rọ̀. Bọ́lọ́run bá wá yọ ẹnu eléyìí, tọ́lọ́run bá ra ẹ̀mí ẹ padà, ìjọ́kíjọ́ tó bá pàdé àwọn ọmọ yẹn, má ever sọ pé wọ́n ló bí wọn. Èrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ló jẹ.
Mọ́mí Blessing, ṣó ti tán?
Ah, kí ló tún kù?
Ọlọ́run á fún yín lálàáfíà. Ẹ jẹ́ àlẹ́ ṣàmọ̀ pé prince mi ni ọmọ dúdú àdúgbò.
Ó ti gbé ọwọ́ òṣì kúrò lára mi. Láì ní
Kò ṣeun ní, kò ṣeun ní, kò ṣeun ní. Olóńkòrò ń yọ nígbàlẹ̀, èpo ọ̀gẹ̀dẹ̀ ń.